Adé dúró ná sọ́fì búrẹ́dì ṣe ẹni.
Assignment máa wádìí ẹ̀. Kí ló kún ẹ pẹ̀lú oúnjẹ bọ́tà tí mò ń jẹ? Ṣé wọ́n ló lẹ́nu ni? Tó tún ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí.
Lánàá bíbáyìí láàárọ̀ búrẹ́dì, ọ̀sán kó tó lọ búrẹ́dì àtomi náà ni o.
Ọ̀dẹ̀ ni ẹ sún síwájú àbí èwo làwọn eléyìí pàápàá.
Madam, madam, ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ páàkì ni àbí ẹ fẹ́ máa wo gbá?
Ẹ ká sọ sáà páàkì ṣe bá fẹ́ wo nǹkan tẹ̀ ń tà ni.
Ah, you are welcome, ẹ má bínú, àwọn ẹ fẹ́ pàgbé ẹ lọ bìkan ni. Ẹ káàbọ̀.
Ẹ rọra.
Ẹ̀ṣẹ̀ fọ ṣùgbọ́n.
Iṣẹ́ wa lè ṣe rí imported ni, we call it decora plywood. Ẹ wá wúra yín.
Kó sọ dèmí olóbùsàn fọ.
Wọ́n ní kò wọ ẹnu mìíràn.
Sórí bó yàtọ̀, sórí bó yàtọ̀.
Ẹ̀hẹ̀.
Now, ṣé wá rí queen size plywood
Damaging director èrè máa ṣe.
Ẹ ní sùúrù, ẹ lò lélẹ̀ the queen's one yìí.
Queen size yìí, eléyìí ò wọ́n, just 450.
Gbọ́, 450.
Ah, ó pọ̀.
And eléyìí queen size is 750 ni.
Queen size.
750.
750.
Mo sọ fẹ́ wípé gbogbo plywood England ló ti wá, kò ń ṣe ti bí o. Ẹ̀yin náà wo nǹkan tẹ́ ẹ àná ká tó di pa kò débi.
I think this one is fine.
Yeah, it's fine, but it's expensive.
Èló ni ká san?
500.
Ok, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀, ẹ sọ 730 kíkọ̀ fún 20 torí tiẹ̀. Torí àwọn student ọ̀rọ̀ wọn máa ń lè.
Ah! Yeah! Yeah! Yeah!
Ẹ wẹ́ ayé
Yeah! Ah! Yeah! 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 Ah! Orí mi o!
Ẹ kí ló ṣe wọ́n?
Orí mi o!
mo sọ fún ẹ búrẹ́dì òsì tó ń jẹ yìí, ọwọ́ àti búrẹ́dì pa ẹ́.
Yeah! Yeah!
Daddy, kí ló ṣe yín? Kí ló ṣe wọ́n?
Kí ló dé? Kí ló dé?
Ẹ wò mí wá, ẹ wọ́n mi sí wọn
Kí ló ṣe? Adé
Orí orí omi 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 omi
lójú. Ẹ mú mi sí wọn lójú. Ẹ dáhùn.
omi.
Rasaki, Rasaki,
Madam, olórí burúkú ni gbọ́ yẹn o. Ẹ̀sùn síwájú màá bá yín wájú. Ó fẹ́ rúfù lé ẹ̀jẹ̀ ẹ̀yin ló fẹ́ fi rúfù lé ẹ̀. Yí yí yé.
Rasaki làwọn ẹ̀gbọ́n mi sí.
Màá bá yín wájú.
Rasaki ẹ tí ẹ̀gbá lè ná.
Orí mi o! Yé yé! Ó ti tó, ó ti tó. Ah, mo ti recover. Mo ti recover.
Ṣé mo ṣe sọ̀rọ̀ búrẹ́dì tán? Ẹ̀jẹ̀ ti gbẹ, ẹ̀jẹ̀ ti gbẹ, ẹ̀jẹ̀ ti gbẹ.
Ẹ̀jẹ̀ ẹ̀ ó fẹ́ jọ bẹ́ẹ̀. Ó fẹ́ jọ bẹ́ẹ̀. Ah, kọ́sọ́mọ̀ rajà mọ́.
Madam, ó ti wà ókè kó ṣe wárápá, ó ti wà ókè.
Fi wọ́n lé wọn ní kan rà.
Sórí orí burúkú tó kó bá ya, sórí orí burúkú tó kó bá mi sí pẹ̀lú búrẹ́dì òsì tó ń jẹ,
Ṣé o láìpẹ́ owó ju ẹ̀mí mi lọ ni?
ẹ̀mí ò jẹ́ kankan wájú mi, mo lè waste ẹ̀mí.
Ah, wèrè. Ẹ madam, ẹ má bínú pé mo fẹ́ gba àsìkò yín.
Bọ́ ẹ ní sùúrù nù. Ẹ má sọ fún mi pé kò sí nǹkan kan tó ṣe yín lẹ́ẹ̀kan tó yẹ pé ẹ̀ ń wúkọ́ tẹ́rù ti bà gbogbo wa.
Ah, ẹ wo, kò sí nǹkan tó ṣe mí, nǹkan kan ò ṣe mí, pínrín kò ṣe mí, àánú yín ló ṣe mí, àánú yín ló ṣe mí, madam. Ṣé rí olórí burúkú ọkùnrin alówó ńlé là ń pè ní ṣọ́ọ̀bù.
Who is Alowonle, if I may ask?
Ẹ tó ń fi ọjà wọ̀nyí, tó ń sọ price ọjà yẹn.
Okay, máa yẹn.
Ẹ wò ó, wèrè ni. Ẹ wòsàn dèmí ni, wòsàn dèmí ló ń ṣe níbi tó wà yẹn.
Ẹ má bínú, kí lẹ mean by ìwòsàn dèmí?
Ẹ bá mi ṣọ́ ṣọ́ọ̀bù bíi padlock, kẹ́ran má jẹ lé, kẹ́ran má kó wá ṣọ́ọ̀bù, nǹkan tó ń ṣe ń bẹ̀ nìyẹn.
Okay, kí ló wá ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, ẹ jẹ́ ń sọ tòótọ́ fún yín, ó fẹ́ fi yín rúùfù ilé ẹ̀ ni o. Ó ti gbé dé rúùfù level, ó fẹ́ rúùfù ẹ̀yin lẹ fẹ́ sanwó rúfìn. Ẹ wò ó, ara kọ́sítọ́mà kan ló ti rówó tó fi ṣe foundation lé ẹ̀. Kọ́sítọ́mà míì ló ti rówó tó fi kọ́ dé roof level, ẹ̀yin lẹ́ni kẹta tó fẹ́ rúùfù lé fún. Ọ̀tọ̀ lẹ́ni tó máa sanwó painting. Mo á wò ó gbé lọ́jà 100,000, 100,000 ló nígbà ní ká bá wọn tà.
Dásọ́lá, ó gbọ́ nǹkan tó ń pè sọ ni.
Mo kúkú ń gbọ́. Mo sọ fún yín pé lè ní màá nìyẹn.
100,000.
Àti queen bed orí burúkú tó ń pè fún yín àti tébù tó náwó sí 100,000 ní méjèèjì. Ó wá lọ mú láti 700,000 tẹ̀fìdàn dé 500 tó tún ní kẹ́ẹ́dún òun máa dín 20. Èló ló nígbà fẹ́ jẹ gangan?
Ẹ wo, ẹ ṣé, mo dúpẹ́. Tí ó bá jẹ́ tiyín. Kí ni ẹ̀yin gangan ṣe ń bẹ̀ yẹn gan? Iṣẹ́ wo lẹ̀ ń ṣe nù bẹ̀ yẹn?
Ẹ àwa máa ń ṣọ̀rọ̀ ajé kiri ni. Àwọn ẹlòmíì máa ń pè ní bàràǹdà. Ẹ bọ̀tọ̀ ọrọ̀ ajé là ń ṣe. A máa mójú ajé kò ní sọ. Nǹkan tó bá wá wọn ẹni tó rà á fún wa. Nǹkan tó bá wọn ní ẹni tó ní ṣọ́ọ̀bù á fún wa. Nǹkan táwa ń ṣe ni.
Tí má get yín right, ẹni ká ní mo wá fẹ́ ra bẹ́ẹ̀dì yẹn gangan bá àbí anything, ẹ máa mú mi lọ síbẹ̀. Nǹkan tó bá wù mí lápò ara tèmi mi máa fún yín àbí? Ẹ̀yin ò ní gbá mi bíi máa yẹn.
Àwèrè ni ẹsẹ̀.
Kí wàá lorúkọ mi?
Adé ló máa ń pè mí.
Adé.
Àwọn Adé, Adé, Ades.
Ades.
Adé.
Okay.
Adé ni.
Ah, ẹ ṣé.
No problem.
Ẹ jẹ́ kí n fún yín káàdì mi.
Ẹ ṣé o.
Ẹ pè mí anytime because èèyàn rẹ ni yín.
Bí èèyàn ṣe ń ní kọ́sítọ́mù òjì yẹn lọ, wèrè ó fẹ́ fi tipá wówó oníranù.
Ẹ báwo bẹ́ẹ̀ bá mi
Ọlọ́run dá wa dáadáa ni. Ah ah, èèlò lè èdè nígbà tí ẹni tó fẹ́ ta nǹkan fẹ́ ta 100 pátápátá rí 20,000, òun wá lọ sórí 500 and something, náà dín 20,000. Olórí burúkú, kò dẹ̀ ní fún mi ń kọ́bọ̀ tó bá ta tán, á ní ṣe mo bóun dá sí i.
ọ̀rọ̀ ohun èèyàn nìyẹn. Ṣé mi náà lè gba nọ́mbà yín? Because ẹ lè máa pè mí, ẹ kí èmi náà gba nọ́mbà yín.
A kò tẹ̀ need, ṣebí nọ́mbà títí ní àdírẹ́sì ibi kìíní gan wà ń bẹ̀, màá wá yín wá.
Ẹ òun lélẹ̀. Ọmọ Ajíbìkẹ́ Avenue.
Ajibike Avenue, ok. Bàbá yẹn, bàbá kan báyìí tó níkùn bẹ́ẹ̀, mo máa jẹ́ mo mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n.
Tó níkùn tó dúdú báyìí. Estate wọn là ń gbé.
Lẹ́ ń gbé. Ó lè ní bàbá yẹn, ó ti fowó lówó.
All right, bọ̀dá Adé, ẹ ṣé, mo really appreciate iṣẹ́ gbọ́.
Ọ̀dà. Ok ma, ok ma.
Àbí kí n tún kí n gbé yín padà síbẹ̀?
No, mi ò tẹ̀ ní lọ ṣọ́ọ̀bù mọ́, olórí burúkú ni, ó lè lọ suspect mi. Màá máa lọ́lé, màá jí wá bá yín láàárọ̀.
Okay. All right.
Ẹ ṣé gan ni mà.
Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ah, èèyàn bíi tí ń ṣọ̀wọ́n o.
Ah, ok ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Wèrè alówó lé.
Kọ́sọ́lá, ò ní ká máa lọ.
Ma, ẹ rò pé mo sọ fún yín pé kíní yẹn wọ́n. Ó ti wọ́n jù náà for
Okay, bọ̀dá Adé, kẹ́ ẹ pè mí o.
Yes ma.
Ṣé gbọ́?
Ìgbà láṣọ ìgbà lẹ̀wù.
Bó mo ti ẹ̀ gbà wọlé bẹ́ẹ̀.
Ìgbàlódé kókó ń lò tó fi ń ṣẹwà láwùjọ wa. Tó fi hàn. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Bẹ́kùnbẹ́kùn ni o. Bẹ́kùnbẹ́kùn. Ẹni táyé bá yẹ kó máa ṣọ́ra.
Mo ríre. Wo ọ̀rẹ́ mi, má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ gidi.
Yes, Wọ́n ní iṣẹ́ kò kí ń pa ní o.
Jẹ́ ká sáré sọ̀rọ̀ gidi díẹ̀.
I'm listening.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi fẹ́ kó fi ṣèbínú. Àmọ́ mo kàn fẹ́ pàkíyèsí ẹ̀ sí ni gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọ̀rẹ́ tó dẹ̀ nífẹ̀ẹ́ tí mo jẹ́. Mo ríre. Ìgbà tí ìwọ náà wá kí mi níbí báyìí, ó rí i pé abẹ́ ọkùnrin ni mo wà, ilé ọkọ ni mo wà. Ó wù èmi náà kí èmi náà wá kí ẹ nílé ọkọ ẹ.
Kò wù mí náà kémi náà máa lọ di orí ọ̀rẹ́ mi. Ìwọ náà mọ ọ̀rọ̀ rẹ tó ní pé ọmọ jẹ́jẹ́ ni mí. Jẹ́jẹ́ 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 mi dèdè máa ń lọ. Àmọ́ mo wá realize pé gbogbo àwọn ọkùnrin tí wọ́n ń wá sí ilé ayé mi, wọ́n máa ń gbà mí ni. Kò sí nǹkan tí n bá ṣe fún wọn. Tó bá ti gbé thread yẹn dé báyìí, wọn ò ní gbọ́ mọ́. Wọ́n máa kó ẹrù wọn máa lọ ni. Ó rántí Àdìsá tí mo lọ gbalé fún pé kó má dàbí ẹni pé toró jẹ́nu ilé mi ni mò ń gbé wọn wá. Kó má ní pé bóyá wọ́n máa gbé kinní àwọn gba ojú window tí mo lọ gbalé fún. Kò tó a month mo jọ róhun àti house help mi ni mò ń bá sọ pé kí ni ìwọ àti house help mi jọ ń ṣe and all that. Ó mọ nǹkan tó ṣe fún mi. Oúnjẹ tó ń jẹ ó dà á lómi lójú báyìí ni. Ó dẹ̀ kẹrù ẹ̀, ó dẹ̀ lọ. Ó ṣe pé kò wù mí náà kémi náà gbélé ọkùnrin. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run ọba tó dálé ayé tí gbogbo nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ ń ṣe kàwọ́ ẹ̀, á fún mi ní ọkùnrin tó máa dàbí ìyá ara mi, tó jẹ́ pé gbogbo nǹkan tí n bá ń ṣe lójú ẹ̀, ó máa máa tẹ́ lọ́rùn. Ọ̀rẹ́ mi, èmi kọ́ ni mo dára mi. Ọlọ́run á ṣe ìyanu fẹ́mi náà.
Mo ríre. Èmi ò bá tún má bákan wá pé bóyá kó reduce bó ṣe máa ń gbá àwọn mọ́tò yẹn jáde. Bóyá kó ra mọ́tò kékeré kan, like a small car you can drive around. Bóyá láti ibẹ̀ Ọlọ́run lè ṣèyanu. Because táwọn ọkùnrin náà bá rí ẹ pẹ̀lú àwọn mọ́tò tó ń wá yẹn, ẹ̀rù lè máa bà wọ́n pé, ah, báwo làwọn ṣe fẹ́ kọnu sí ẹ? Tó bá dé, Ọlọ́run bá dẹ̀ ti ṣàmì sí gbogbo nǹkan tá à ń fẹ́ ìtàn. From there, ó lè máa fẹ́ láì bó ṣe wọ̀n ẹ́, kó máa gbá àwọn mọ́tò ẹ bó ṣe wọ̀n. And I think you should be a bit more humble.
I will, darling. Thank you so much.
Kí ló wá bójú jẹ́ sínsìn? Eh? Ṣé bákan sọ̀rọ̀ ni? Ah, mi like bó ṣe ń ṣe jàre. Mo gbé yẹn kúrò lára.
Báwo dẹ̀ ni aṣọ tí a gbé lọ sọ́dọ̀ Z Stitches ńkọ́?
Ká máa ṣọ́ra.
Bàbá, ṣé bí ẹ ṣe máa máa wò mí rèé? Bàbá, ẹ má wò mí níran. Ẹ má yẹ káyé mi bàjẹ́ pátápátá. Èmi ti gbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé àkọọ́lẹ̀ mi ni. Bàbá, ẹ má wò mí ràn. Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ káyé mi bàjẹ́. Ah, ó ti sú mi o bàbá. Lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé yìí ni bàbá ẹ jọ̀ọ́. Àwọn kò bá yọ lọ́wọ́ bá o.
Ebo rí pé mo dákẹ́ bí omi inú kété, mo sì gbọ́rọ̀ síkùn bí àgbà. Ọ̀rọ̀ ń bẹ́ nù mí tí mo fẹ́ sọ fún ọ. Dákun gbọ́nà, ǹjọ́ wo ni mo gún fún ọ rí tí ò kúnná? Àbí mo ti bọ́ ọ sá lóògùn tí ò jẹ́? Ebi mo ṣàlàyé fún wọn tó jókòó ìpè lúbúlúbú tí ń bẹ lójú ọlọ níbi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn, àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ ọ̀rọ̀ tó wá sọ yìí tó bá dórí tàbí kan lọ́gbọ́n tá a máa ń dá sí i. Eégún ló ń gbowó lóde Ògbólú, apènà ló ń gba ti Ìbàdàn, amáwó mọ́rò ló ń gba ti Ìjẹ̀bú Òde. Tó bá wá béèrè pé kí nìdí tégún fi ń gbowó lóde Ògbólú, àwọn ará òde Ògbólú wọ́n ṣàlàyé fún ọ. Bó o bá sì béèrè pé kí nìdí tápènà fi gba ti Ìbàdàn, ó ṣeé ṣe kí wọ́n ṣàlàyé bó ṣe jẹ́ fún ọ. Ó nídìí o, ó nídìí. Bí mo ṣe ń wo ọ̀rọ̀ rẹ yìí, ó ṣeé ṣe káwọn èèyàn ti mọ̀ rò pé ń ṣe ni bóyá ọdọ́gbọ́n sí ni.
Bàbá, ẹ jánà. Even ìyá tó bí mi lọ́mọ, ìyá tó tẹ̀jẹ̀ sí mi lórí, ọ̀sán kan òru kan báyìí náà pè mí. Mo ríre, ṣé kò ṣe pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹ yìí ò tẹ́ǹdì? Torójú ń ti àwọn ládùúgbò. Màámi láti máa sọ fún mi pé tí àwọn èèyàn bá rí àwọn ń ta, wọ́n máa máa fẹnu kora wọn létí pé ìyá mo ríre yẹn nìyẹn. Èmi gan fi tí ara mi gbọ́. Mo rí ibi tí wọ́n ti ń sọ. Ojú wa ń tì mí. Èmi tẹ́ kí ni ń dì? Mi ò tẹ́ nǹkan kan. But àwọn mélòó ni mo fẹ́ sọ fún bàbá? Bàbá mo ni mo mọ̀ jọ̀dọ̀ yìí náà lọ. Wọ́n tún sọ ọ́ débi pé gbogbo àwọn ọkùnrin tí mò ń fẹ́ yìí, wípé nǹkan tó ń ṣe máa ń sá fún mi nìyẹn, pé tí n bá ti lò wọ́n táṣìírí bá ti tú báyìí, ló ṣe máa sá fún mi. Màá tún wẹ́ lòmíì lọ́nà àwọn ọkùnrin yẹn lóòótọ́ o. Bàbá, wọ́n ṣe bí páwọn ò rí mi rí láyé àwọn. Irú ogun ò lè lè bàbá. Ṣàánú mi bàbá.
Èmi ti mọ̀ pé yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Ó bí àwọn àpẹẹrẹ kan náà ń sọ sí mi inú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àmọ́ inú mi dùn pásíkò tó tí wọ́n wá ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún ọ. Wọ́n ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún ọ. Ǹjẹ́ àwọn ọkùnrin tó bá báwọ̀ náà sọ̀rọ̀, jọ rẹra rẹ lẹ̀ fún wọn?
Ah, mélòó lára mi? Ah, mi ò máa ń tẹríba ni. Bọ̀kan tó bá kàn ti gbé wà yẹn dé báyìí, kò sí nǹkan tí mo lè sọ fún wọn, máa kó ẹrù wọn máa máa lọ ni. Kí ẹ lè imagine.
Ibi tá a bá ti rí pẹ̀lẹ́ ibẹ̀ náà láti rí kùtù. Èmi ní ọ̀sẹ̀ ìtura fún gbogbo àwọn aláwo tó ń bẹ́lẹ̀ ilé mi. Òòṣà tí ó ṣe bí ògún, n ò tí ì rí irú òòṣà bẹ́ẹ̀ lágbẹ̀dẹ. Àfẹnitọ́ bá kánrin tí ó tún tún ni rọ. Èmi sì lálágbẹ̀dẹ àkọ́kọ́. Fọkàn rẹ balẹ̀. Ẹ̀yin ìyá mi ọ̀lẹ́rẹ̀ gbòǹgbòlùkù. Ajé má jẹ́ nǹkan tó léegun ẹyẹ sápòyò ọdún àrọ̀ nìmọ̀gàlè sápòyò ogun àfihàn ẹyẹ jíjẹ nígbà gbogbo ẹ̀yin ògbólógbò ẹyẹ àjẹ fún mi ìdíjẹ mọ́ bi. Ọ̀sẹ́ ni mí, èsẹ́ ni mí, wọn gbọ́dọ̀ bá wọn jẹran ẹtu, bẹ́ẹ̀ sì lóko ni mí, wọn gbọ́dọ̀ bá wọn jẹran mọ̀dọ̀. Èmi lọ́mọ kò gbé mi lẹ̀, wọn bá tẹ̀lé wá, ní tí mo bá wá bí ju torí ẹni lọ. Bó lọ́rọ̀ rẹ ṣe jẹ́?
Bàbá, ẹ jọ̀ọ́ kí làwọn ìyá yín sọ? Torí ẹ ti bẹnu jẹ́ báyìí, àbáyé mi tiẹ̀ tún ti bàjẹ́ jù sílẹ̀ lọ ní.
Dúpẹ́ lọ́wọ́ orí rẹ. Àwọn ìyá mi ní pé kí n sọ fún ọ pé kó fọkàn balẹ̀. Tó ti gbọ́, ibi tá a bá jagun dé tó gún bá fi gbé ní ibẹ̀ náà ń pè lóde agbeni. Ibi téèyàn bá sì jagun dé tọ́bẹ̀ ilé fọkọ lọ́lẹ́bẹ̀ ni wọ́n ń pè lóde fọkọ. Mo wá jagun kò gbè mí ọlọ́wọ́ kan àbòsí nú ni. Àwọn ìyá mi lọ́rọ̀ tí ọlọ́rọ̀ kan àbòsí nú. Orí torí ẹni tí ó sọkọ fún ọ tí wọ́n rẹ̀ tẹ́jọ wà dálẹ́, tẹ́ bọkùnrin, tẹ́ bakọ, tẹ́ babo, onímọ̀ ń wò lọ́kàn yìí. Ọ ìwọ ò lè rí i, ó lè rí wọn. Ebí ọmọ pójú inú lè jò ń lò méjì ní tọ̀dọ̀ tiẹ̀, ojú mẹ́rin lèmi fi ń bá àwọn ayé sọ̀rọ̀.
Bàbá, ẹ bá mi pọkọ mi yẹn, ẹ bá ń pè wá, ẹ bá ń pè wá kájọ jókòó kájọ sọ̀rọ̀ ẹ.
Àmọ́ ìkìlọ̀ rẹ o, ìkìlọ̀ rẹ o. Ìgbàkigbà tó o bá ti fojú kọkọ rẹ, àwọn ayé lọ́ọ̀rá pẹ̀rẹ̀ kan, àmọ́ ò gbọ́dọ̀ fakọ sí. Bọ́ ọ bá fakọ sí, ó lè wò ó. Ó burú. Ó léwu tó o bá fakọ sí.
Mo ti gbọ́ bàbá.
Ọ̀nà kọ́nà tí ó gbà wá, àwọn orúmọlẹ̀ ọ̀la fún ọ, àmọ́ má fakọ sí.
Mi ò ní fakọ́ sí.
Yọ yìí ọ.
Bàbá, bàbá, ẹ lè fẹ́ fún mi láwọn nǹkan kan tí màá lọ lò.
Ṣé ẹbu tí mo ní mo fẹ́ fún ọ, wọ́n bá dọjọ́ rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ mọ̀ pé béèyàn bá jáwé lálẹ́ ń tọ̀ wọ́n sì wé já, béèyàn bá sì gbégbò lọ́sàn-án gangan ó sì.
Kò má sápọ́nlé o fọ́ba tí kò ládé lórí. Kò má sápọ́nlé o fọ́ba tí kò lólórí láàfin. Kò má sápọ́nlé fóbìnrin tí kò ládé lórí. Kò má sápọ́nlé o fọkùnrin tí kò náyà nílé wa. Adé orí ṣe pàtàkì, ó ṣe kókó wa. Mo tọrọ ọkọ alálùbáríkà tó máa bá mi kalẹ̀. Mo tọrọ aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ o. Alálùbáríkà ọkọ ni. Alálùbáríkà ọkọ ni o. Bọ́mọdé bá tó lọ́kọ, ó ní láti lọ́kọ ni o. Ìfẹ́ ayé mi ò bàbá má ṣe jẹ́ kó pẹ́. Torí ọ̀tọ̀ lówó níní, ọ̀tọ̀ nílé kíkọ́, ọ̀tọ̀ ládé orí o. Alálùbáríkà ọkọ ni o.
Hello.
Bọ́mọdé bá tó lọ́kọ, ó ní láti.
Mo ṣe ti fìlà yín yìí.
Ilé àná ni mò ń bọ̀.
Nǹkan tó dáa kíyàn máa dé lọlé àná ni torí ó fit yín dáadáa.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, ó fìtì mi. Tí mọ́mì bá rí mi, ṣé mo wà bí ẹwà?
Máa kó yín jẹ ránṣẹ́ lọ́nà ní jàre.
Ẹ kú kalẹ̀.
Màámi o.
Ilẹ̀ bàbá mi. Báwo ni?
Mo wọ̀ ókè wa.
Kọ̀ọ̀bá.
Kí lẹ wá ṣe nílé látàárọ̀ tí mo ti wá pè yín?
Ẹ bó ṣe wọ́n. Ebi tí ẹ ń pa mí wọ́n ní kí wọ́n nǹkan kan sẹ́nu. Ó ní mo gbóhùn yín.
Màámi o.
Ó tún lé lé nìyí o. Tí ẹ ṣe ti sáyé ọrùn ẹ rọ wọn pa.
Màámi, ẹ mọ̀ pé bí ẹ̀wà bí ẹ̀wà lọmọ yín máa ń wà. Àfi bí egbin, ẹ̀yin náà ni nà. Ṣé bẹ́ẹ̀ náà mo jọ?
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà ni mo jọ. Ẹ màámi, ọkọ mi ni Adé lórúkọ wọn. Ìtọ́jú tó péye náà ń fún mi. Wọn kàn tí ẹ jẹ́ máa là. Ẹ wo, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ó ṣé bàbá mi.
Ah, mọ́mì, Ọlọ́run ló lọ.
Ọlọ́run á tọ́jú ẹ.
Àmín, àmín.
Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ mójú lọ sọ́jà. Òun mójú lọ ọjà, ó ra ohun tó dáa. Ìwọ pápá náà mú rí ọjà, ó ra ohun tó dáa. Mo mọ̀ pé ó ti tọ́jú ẹ. Ó ti gbé ọwọ́ ti tọ́jú. Àmọ́ kó wá bá mi jẹ́ kí ìtọ́jú náà kó bá mi tọ́jú ẹ̀ dálẹ́dálẹ́. Kó má dàárín méjì ọ̀nà, kó má bíréèkì. Mi ì fẹ́ kó ṣéǹjì. Tó bá dẹ̀ bá ṣéǹjì náà ti dáadáa ni.
Mọ́mì, iṣẹ́ tí ṣẹ̀fẹ̀ máa fún mi lásàmẹ́ǹtì ni. Áńgẹ́lì tèmi leléyìí, ẹni tọ́lọ́run yàn fún mi, olólùfẹ́ mi. Bó dẹ̀ ṣe wà yìí, inú ò ní lọ lára wa méjèèjì. A máa lora wa títí dọjọ́ alẹ́ ni mọ́mì.
Àmín, àmín.
Ṣé bó ṣe wùn ẹnu lé yìí o? Kó fílà tó bí àṣà àwọn olóyìnbó. Ṣé bó ṣe wùn ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, mọ́mì.
Ìwọ ló nílé o.
Mọ́mì máa ń sọ ìmọ̀.
Ọ̀ọ́, màámi gbóyìnbó bì. Mélòó fi ń ṣeré?
Mọ́mì, ẹ ṣé pọ̀ mà.
Kí ni jíjẹ, kí ni mímu?
Jíjẹ bíi ti báwo? Ṣé rí mo ríre tẹ fún mi? Ó yó mi. In fact, ó yó mi ju oúnjẹ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mọ́mì, ẹ fún oúnjẹ lẹ̀ mọ́mì.
Àìrọ́ o, ò gbọ́dọ̀ débi kó má jẹun. Ah! Ee, jẹ́ kí n lọ wá àmàlà. Àbí ó ṣàlàyé àmàlà.
Ah, ìgbà tó.
Ṣe bẹ́ẹ̀ lẹ́fọ̀ọ́?
Mo ní ẹ̀fọ́, mo ní ewédú tí mo.
Ẹ̀jẹ̀ àlọ́ wa.
Ọ̀rẹ́ mi, mo rí rí. Inú mi dùn fún ẹ o. Má jẹ́ n fẹjọ́ wẹ́wẹ́ dá ẹ dúró. Bó inú mi dùn fún ẹ. Ah!
You can say that again.
Ṣé ìwọ náà ti rí ń sìn pé tóbìnrin bá ládé lórí iyì ni? Kò tún wá ń Ṣadé lásán. Àgbàlagbà tó ti ná gbàrà, tó ti ná gbòòrò. Wọ́n ti rí ìrírí ayé púpọ̀. So wọ́n mọ bó ṣe ń ṣèké obìnrin.
Ọ̀rẹ́ mi, inú mi dùn. Ah! Àṣé àgbàlagbà ló mọ̀kẹ́ ọmọdé.
Bẹ́ẹ̀ ni.
Ah! Mo ń gbádùn ara mi ni. Kí n tó gbé wá báyìí, ìyàwó mi jókòó máa bẹ̀rẹ̀. Kí n tó gbé wá báyìí, ìyàwó mi jókòó. Kí n tó jí lórí bẹ́ẹ̀dì, bàbá ìyá àti gbé breakfast wá pé bíbí mi wá jẹun. Ah! Níbo wá ni mo wà tẹ́lẹ̀?
Kí òṣìwò wà ní mò ń bá káàkiri pẹ̀lú àwọn ìgbére ẹlẹ́sẹ̀ tọ́ntìrí, àwọn oníṣòkòtò pépèpé tí mo ní ẹgbẹ́ mi ní fẹ́fẹ́ o, mi ò fẹ́fẹ́ tó dàgbà jù mí lọ. Níbo ni bàbá yìí wà ń gbà yìí? Ah, ìgbádùn ni mò ń gbádùn, má jẹ́ kí n.
Èmi inú mi gan dùn, èmi gan bẹ́ẹ̀ yọ̀. Èmi náà àgbàlagbà lọkọ mi, ọkọ mi dẹ̀ balẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ mọ bó ṣe ń kẹ́ mi tó. Wo, mo rí rè jẹ́ n tètè release ẹ̀. Àwọn nípẹ́ ti gate estate wa o. Jẹ́ n wọlé, jẹ́ n wọlé.
Ok, ọ̀rẹ́ mi.
Jẹ́ n gbé báàgì mi.
Ìgbà láṣọ ìgbà lẹ̀wù. Ìgbàlódéré kókó ń lò tó fi ń ṣẹwà láwùjọ wa.
Tó wá jẹ́ mi mo bọ́ ọmọ ẹ̀. Màá ti pa tipẹ́tipẹ́. Ọmọ dàgbà kó má dànù. Màá gbé ìṣòro lórí ọmọ kó kàwé kó má jára ẹ̀.
Bàbá.
Ọmọ.
7,000 lẹ ti kó lọ. Ó kù 3,000 kó pé.
Wo wá jẹ́ sọ kínní kan fún ọ. Bóyá kò yí ẹ. Sórí téèyàn bá ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ kò lè méèkì ẹ̀ láyé. Irú 7,000 tó ń pariwo sọ pé 6,000 la kó lọ, ó kù 4,000.
Kí lẹ sọ?
100 yẹn tá a bá gbà sọ́tún tá a bá gbà sọ́tún oníkó tí wọ́n náà máa mú lọ́lé lálẹ́.
Irọ́ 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 irọ́, èmi iṣẹ́ mi bẹ́ẹ̀, ẹ má kọ́ mi nǹkan kókó àtórí kí ni.
Síbi graduate ló pera ẹ̀.
Ẹ.
Ó ń ṣe secretary ìdílé blọọkù, ó tẹ òtún wá ṣiṣẹ́ ọpọlọ ẹlẹ ẹni tó ní bíbá ẹ gangan tí ò bá mú kàn mọ́kàn kò lè kádùrùn kan ìjọ.
Ìwọ 3,000 ló kù Ọlọ́run
Ọlọ́run rẹ bẹ́ẹ̀ graduate ní ẹ̀ ẹ wá secretary lórí Ọlọ́run rẹ bẹ́ẹ̀ apẹ́ kó tó yí ẹ.
Wọ́n ṣe wèrè. Àwọn tó bá sáré bojú ẹ̀ jẹ́ sí. Ẹ fílẹ̀ àlùbáríkà ló.
Àlùbáríkà ẹ múra sí múra sí.
Ẹ wo bí iṣẹ́ máa gbọ́ ilé nìkan lẹ́yìn. Aláì. Aláì.
Mo gbẹ́sẹ̀ jáde.
A ti ṣetán.
Ẹ ti load. Ó bá kíní sọ̀rọ̀ kò já rẹ̀ rárá, kò fẹ́ ta kò sá prápra rárá,
Ṣáwọn ẹ̀gbọ́n ẹ fi lè lẹ̀ ilé àgbélé kọ́wọ́ kan.
Àgbédádì ẹ kọ̀wọ́ kan bí dáì kó rí ẹ ti dàrú.
Tí bàbá ẹ̀ kọ́wọ́ kan.
kò ta sánsán rárá. Ẹ chairman
Nídìí ìpìlẹ̀.
Ẹ̀gbọ́n ẹ wá, ẹ níṣòro o.
Nǹkan tí ò jẹ́ kẹ́ lálùbáríkà náà ẹ kó sì dànù kẹ́ lọ́ máa kẹ́ lọ iṣẹ́ bí aago ẹ.
náà wá sí wa o. Chairman, a ní 9 o, a ní 6 o, 25 péré la máa fi báàgì kan yọ o. Ó kakaraka gan tó strong. Tó strong tó kakaraka ẹni ìwé àlèbá ń fa lọ.
Alówó ńlé. Alówó ńlé.
Ìṣe láì.
Alówó ńlé.
Adé.
Èmi dì. Ọkùnrin méjì ń jàṣà.
Búrẹ́dì.
Mo ti dé ṣọ́ọ̀bù yín lọ́hùn-ún, wọ́n sọ pé bí ló wà.
Ibi mo tún ti bá wọn pò búrẹ́dì.
Fàdí mi tó ṣùọ̀.
Irọ́ o. Kọ́mpìnì wo ló ti ń ṣiṣẹ́? Ta ló fi mọ́tò rán iṣẹ́?
Ta ló fi mọ́tò rán wọn wò? Rán wọn ṣẹ́. Wo èmi lọ́lọ́run jogún eléyìí fún.
Ìwọ ló ní mọ́tò ilé. Pẹ̀lú baranda ₦100 per stick. Ah, ó jọ yé mi, ó jọ yé wa, ó jọ yé mi, ó jọ yé wa o.
Ta ló ń bẹ́ẹ̀ ṣe bàràǹdà? Ta ló ń bẹ́ẹ̀ ṣe bàràǹdà? Èmi ò ṣe bàràǹdà mọ́. Ọlọ́run ti fún mi ní business tèmi in form of human being. Ọlọ́run ti rán áńgẹ́lì sí mi.
Ẹ báwo ló ṣe ṣe já mi tán, já mi tán, já mi tán? Mo ṣáwó ẹnu.
Ìwọ lè gbọ̀nà tọ́. Òótọ́ tèmi ló gbé mi débi. Ẹ ó dìgbà tó bá nu rọ ẹnu ẹ kúrò kí n tó gbé ẹ lọ sọ́dọ̀ áńgẹ́lì tèmi.
Gbogbo ẹ bó ti tú mi. Ọ̀rọ̀ Bíbélì lèmi náà tẹ̀lé. Ó ní ìbùkún ní fọ́mọdọ̀ náà tó fọgbọ́n ṣe, ọgbọ́n ni mo fi ṣe ń gbà yẹn náà.
Ibẹ̀ ni ó jókòó sí. Wò ó, òótọ́ tèmi ti gbé mi lékè.
Àwọn oníṣẹ́ yẹn fún pàdé ẹ̀. Tí mo ti rí adé.
Iṣẹ́ eléyìí bẹ́ẹ̀ lẹ́jẹ̀ mú ó fì tiẹ̀.
Gbòǹgbòrò ni mo bá wọn fa. Tí wọ́n ti lóòdù bá mú báyẹn, kò sí sáì tèmi ò kí ń wọ̀. Wà jáwé ní ìwé ẹ̀ ni mo lọ já blọọkù.
Ẹ báwo wà ní ṣé kí n fún ẹ káàdì mi ni? Because ọ̀rọ̀ wọ̀ ń ṣe bíṣ.
Bá tẹ̀ ní gba nọ́mbà àwọn ọmọ òṣì tá a jọ ń ṣiṣẹ́ bíbá ló lọ ṣe mistake kó tọ́nà sọ́bẹ̀ mi pọ́n kí ni mo ń sábẹ̀ ń pè.
Ló fi ń pa àwọn ayé.
Àbí báwo?
Ṣé o ṣì ń gbowó lu àwọn kọ́sọ́mà yín?
Ẹ
Wèrè ni ẹ, o ò lè fílẹ̀.
Bàbá, bàbá, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Ẹ wá lọ súnmọ́ tó síwájú akẹ́ pààrọ̀ já ẹ̀rẹ́ ṣe dáadáa ẹ̀rẹ́ pé kọ́sítọ́mà kẹ́ bá fẹ́ rojọ́.
ó ti yọnu.
Èmi abẹ́ni tó wà lẹ́yìn mi.
Ìrí tó rí mi mo jẹ tó tún bá ń ṣiṣẹ́ bíbá mọ́. Ẹ bí wọ́n ṣe rí mi sìn, o rò pé mo tún lè bá ṣiṣẹ́ wèrè tẹ̀ ń ṣe bí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ sáàkì ara yín ni.
Ṣé bí wọ́n náà mú mọ́tò wa?
Ṣé máníjà yín lélẹ̀?
Mélòdù lásán ni wèrè.
Ó dàbí áńgẹ́lì tán rán sí wọlé.
Bọ̀bọ̀ já lọ.
Pé ẹ sáàkì ara yín.
Sí mọ́tò.
Pé ẹ sáàkì ara yín.
Pé mo ti sákàrà mi, mo yọ̀ǹda.
Ẹ má wà bíbá lọ́la o. Ẹ wà bíbá mọ́.
Tẹ bá wá bí kẹ pa mí.
Fóònù yín tẹ wá sáńkọ́.
Mo fún ẹ.
Ọ̀gá ní pọ̀, àwa gan ní problem. Bàbá, láàrin ara ẹ.
Gbogbo sẹ́kẹ́ sórí sórí bí táyé gbé mi dé.
Sẹ́kẹ́
Sáná sí go on.
sẹ́kẹ́ bóyá kẹ́ wá gba. Níbo lẹ́ ń lọ? Sẹ́kẹ́ ẹ fún àǹkì, ẹ fún àǹkì, ẹ fún àǹkì mọ́tò wa.
Tí ìyá ẹ náà lọ.
Kí mọ́tò.
Ọ̀nà kí wàá lẹ́nu ẹ̀kẹ́ tí kẹjọ sẹ́fún.
Ọ̀gbẹ́ni olórí burúkú bọ́ síbí jọ.
Mo ti máa bẹ sọ̀rọ̀ tí mo sọ pé èkejì Fẹ́mi Jenkins
Ok, tó máa ń jẹ ọ̀rọ̀ ẹ lẹ́nu báyìí.
tí mo ló ń ṣe business. Fine.
Mo rántí, mo rántí.
Òun ló pè mí pé òun fẹ́ ká ṣe business kan pọ̀. Mo ní, "Ah, irú business wo ni?" Ó ní àwọn nǹkan kan wà tó máa máa cargo wá sí Nàìjíríà, tá a máa wá market fún bíbá yìí, tá a dẹ̀ máa máa pa owó yẹn. Ó ní but àwa náà a máa wá owó tá a máa invest sínú ẹ̀. Òun ó dàbí bíi like 500 million ló ń fẹ́ invest, but àwa, ó ní ká má ṣe wàhálà púpọ̀, pé ká wá bí 100 million ká fi kún, pé àti bí wọ́n ṣe máa rajà, bí wọ́n ṣe máa cargo ẹ̀, ó máa kà dẹ̀. Tá a bá ti pa owó báyìí, a pín profit, àwọn bá ṣe máa ṣe. So ohun tó ṣàkún sí tèmi fẹ́ ká ṣe ni pé bá a ṣe máa raise 100 million yẹn, èmi á raise 50, wà á raise 50 million. Tá a bá ti wá raise ẹ̀, àá sọ fún pa àti ready, business bẹ̀rẹ̀ nìyẹn.
Ọlá, ó mọ bí ṣe tó náà. Ó mọ̀ pé ọlá ìyàwó mi ni mo fi mínú lé. Bó ni ti fẹ́ rí ₦50 million? Ah, bíyàn lá mi mọ́lẹ̀, kò lè rí 20. Owó yẹn pọ̀, Ọlá, tábà ní tanra wa jẹ, ó pọ̀.
Mo understand ẹ. Okay. Ọmọ tó o bá rí, tó o bá lè rí 50 million, at least tó o bá rí bí 30, 40, ó yìí dá, èmi á wá yòókù.
Ọlá, Ọlá, mi ò lè rí 40. Níbo ni kí n ti rí? Níbo ni kí n ti rí? Ó ṣàmọ́ bí ṣe. Ah.
Adé. Ok, Adé, bí èlò ló lè rí? Sincerely.
Wo, gbogbo big man mi ò ju ₦10 million lọ. Gbogbo bí ṣe tó, gbogbo bí ṣe tóbi tó, big man mi ò ju ₦10 million lọ. Wọn náà rí pé ó jìnnà sí 50.
10 million. Ok, èmi máa mọ bí ṣe máa run around, máa wá, èmi á wá 90 yẹn. Tó bá bá ìyá yìí sọ, tó bá lè fi sí, tí ó bá lè fi sí náà, èmi á ṣáà mọ bí ṣe máa scout around tí máa rí 90. Tí bá ti rí 90 yẹn tàbí kún ìtì wọ̀ rí 100 wá pé màá wá pé òun aláṣẹ ibì kan, máa pè lọ́hùn pé ó wá ti pé o kó bẹ̀rẹ̀ sí cargo àwọn ọjà yẹn. Gbogbo tí mo sọ yìí. According to him, kò sí pé any trip tí cargo bá dé, kò sí bá ṣe ní èmi àti ẹ lásán, a máa rí 50 million. Òun á ti yọ tí ẹ ṣan fóun ló ní lájà kínní, but àwa a máa at least 50 million.
₦50 million. Ah, èèyàn ti bọ́ sáyé nìyẹn.
Meanwhile, my brother, a jọ máa pín déédéé ni. Kò sí pé ẹ torí pé ìwọ rí 10 million, rí 90. A máa jọ pín profit yẹn 50-50, bíi pé equal money la invest la ṣe máa ṣe. And please don't say no, torí mo mọ̀ ẹ́, o lè sọ pé no, irọ́ o.
Èmi rò bíi pé ìwọ ló yẹ kó gba lion share náà.
Ọmọ tó bá jẹ́ ìwọ náà ló wà níbi tí mo wà, tí mo position wá ṣe jù bẹ́ẹ̀, I know you well enough.
Ọlá.
Kò bá jẹ́ 10 million ló fílẹ̀, kò bá jẹ́ orí 30 o, 50-50 náà làwọn pín rẹ̀.
Ó ṣe, ọ̀rẹ́.
Nǹkan fẹ́ kó fọkàn bá bẹ́ẹ̀ tí mi fẹ́ kó má nípa ń bẹ̀, fẹ́ kó ní ẹ̀hẹ́n.
Ó tẹ̀ ṣe, ṣe
Tó bá lè rí 10 million yẹn is okay.
Màá rí.
Tó bá dẹ̀ fún ẹ sí is okay.
Màá rí, màá rí, màá rí, màá tẹ̀ takú tìyá yìí.
Àwọn ọ̀rẹ́ bí ń pa mí.
Ah, tó tọ́ ni, kí ló máa jẹ báyìí?
Àmàlà.
Ah, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Àmàlà, ewédú, ẹja.
Ọmọ àgbébọ̀ ṣáà ni.
Aláṣejù ni ó fàyọ̀ bọ̀.
Ọlá, mo ní nǹkan tó ń bug mind mi. Ọ̀rọ̀ nípa boy tán pè ní Lékan yẹn.
Lẹ́kan, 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 ah, kì í ṣe mánéjà ìyàwó ẹ̀ ló ń jẹ́ Lẹ́kan ni?
Òun ni o.
Ẹ kí ló wá ṣe fún ẹ?
Ìrìn sí òun àti ìyàwó mi kò dùn mọ́ mi nú.
What do you mean?
Because I don't understand. Mi ò mọ nǹkan tó wà láàárín òun àti ìyàwó mi. Several times tó bá wá sílé wa níyàwó mi máa ma fún ní attention, attentions oríṣiríṣiríṣiríṣi.
Mánéjà ìyàwó ẹ̀ ni ó máa wà. Ìyàwó ẹ̀ máa gbéṣẹ́ fún as manager. Manager dẹ̀ láti ṣiṣẹ́ ọ̀gá ẹ̀ dáadáa. So what is, kí ló nǹkan tó ń bọ́ dẹ̀ ń bẹ̀?
Nígbà tó bá jẹ́ manager ńkọ́, kóun àti ẹ̀ fẹ́ ṣe meeting, kán jókòó, kán fẹ́ sọ̀rọ̀, several times ló máa sọ fún mi kí n excuse wọn nínú ilé mi.
No.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ó wá síbẹ̀ yẹn physically?
Physically.
Wọ́n wá fẹ́ sọ̀rọ̀. Wọ́n wá ní kí wọ́n excuse àwọn kó jáde.
Ẹ.
Nínú ilé ẹ̀?
Nínú ilé mi o.
Ah, no, no, ìyẹn ò dáa o, mi ò lè gbà yẹn o.
Ìwọ náà sọ.
No, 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 ìyẹn ò dáa. Àwọn ló yẹ kán jáde lọ, kán lọ ṣe meeting wọn ibi tí wọ́n bá ti fẹ́ ṣe meeting wọn, kí wọ́n wà nínú ilé ẹ̀.
Can you imagine? Ah, insult burúkú.
Wọ́n tiẹ̀ lè bọ́ sí another apartment náà, wọ́n tiẹ̀ lè bọ́ síta kan ní flower garden kan máa ṣe wọ́n ṣe meeting wọn bẹ̀ àná ọ̀nà yẹn wà.
Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi pẹ̀lú ẹ̀jọ̀fà ní àjọṣepọ̀ tí ilé kan jáde lẹ́nu ẹ̀.
Kí ni excuse tó wà fún ẹ?
Mo sọ fún yín, mi máa ní mo wà á mi ní èmi ah, ó ní sorry my dear, ẹ̀ẹ̀mejì ló ti ṣe bẹ́ẹ̀.
Well, bóyá torí pé wọ́n jọ máa ń ṣiṣẹ́ pọ̀ nǹkan kan bẹ́ẹ̀, so lẹ́kan ó máa ń wá sọ́kàn ẹ̀. But ìyẹn ò tí ì mean pé, I mean, abẹ́ ẹ̀ ló wà náà, so ìyẹn ò tí ì mean pé bóyá wọ́n ní nǹkan kan pọ̀, because tí bá ní nǹkan tó ń sọ ó yé mi, ó yé mi gan-an. Ó dẹ̀ shock me because ọ̀nà bí ibi tí wọ́n gbà rí ló jẹ́ kó shock. Tó wá jẹ́ mi nìwọ, wàá gbójú kúrò. Kò kúrò lọ́kàn pé kò sí nǹkan tó jọ. The moment tí ó bá ti kókó lọ́kàn pé kò sí nǹkan tó jọ, ọkàn tí ẹ̀gbọ́n á balẹ̀. Tó bá ti gbàgbọ́ pé ìyàwó mi ò lè ṣe bẹ́ẹ̀, èmi náà níyàwó náà, mo ti believe ẹ, mo trust ẹ pé tó bá lọ bó ṣe lọ yẹn, bó bá padà wá, kò sí nǹkan kan, nothing. Because tí n bá ní kí n máa rorò kúrò, màá kàn máa bother mind mi. Ìwọ náà fi gbàgbọ́ gbé anything tó bá ń ṣẹlẹ̀, kan believe pé your wife cannot do it.
Bí ṣe ń gbé kó lọ́kàn lójú mi ò kó ń bẹ́ẹ̀. Ìgbà míì tójú mi bá kó ń bẹ́ẹ̀, ọkàn mi á máa wà ń bẹ́ẹ̀.
Ah, jẹ́ kí gbàgbọ́ ẹ gbé. Gbogbo tó ń sọ yìí ti ṣẹlẹ̀ sáwọn ànábì kan tí nǹkan kò dẹ̀ ayé ò dẹ̀ parẹ́ nítorí ẹ̀. Though èmi ò lè gbà ọ́, èmi ò lè gbà, but since tó yẹ pé ìwọ ló ń ṣẹlẹ̀ sí báyìí, ó dẹ̀ ní pé ó máa ń bó ṣe ń ṣe ó ń dùn ẹ́, kéṣù má lọ yẹ ẹ lò. You have to force yourself to believe, to trust your wife, believe in her, believe pé kò lè ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Alright, má yẹ kéṣù yẹ ẹ lò, má yẹ ká lọ dáràn o.
Èṣù fẹ́ lòmí náà ni mo ṣe tò ẹ́ wá o. Ọmọ yìí pé five and six lèmi àti ẹ̀ mọ́ ṣe ń bá lọ yẹn, èṣí lè lọ yá mi lò.
Mọ́kàn àtojú kúrò, believe in her, jẹ́ kọ́kàn tiẹ̀ balẹ̀. Àní wọ́n mú ọtí jàre, ìyàwó àwọn ń ṣe irú èèyàn bẹ́ẹ̀.
Ṣé o ń gbọ́ nǹkan tó ń sọ ọ̀la? Ìyàwó tí ò lè ṣe, tó bá dẹ̀ ṣe, ìwọ ò ní gbà á.
Mi lè wá, of course, ó mẹ́kùn ìyẹn gá.
Ẹ̀hẹ́n, kémi fi gbàgbọ́ gbé tèmi. Á gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu yìí. O ní onígbàgbọ́ pé ìyàwó ò lè ṣe, tó bá dẹ̀ ṣe, ẹ ò ní gbà.
Mo máa nígbà pé kò ṣe nǹkan kan.
O dẹ̀ fẹ́ kémi gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ra. Mo ṣe mọ̀ pé ìkà èèyàn ni ẹ́. Tán bá tẹ̀ wá ń gẹ̀rẹ́ síyàwó mi, kí n máa fi gbàgbọ́ gbé náà.
Torí pé ọ̀dọ̀ ẹ ló ṣẹ̀ sí, wàá fi gbàgbọ́ gbé pé ìyàwó mi ò lè ṣe bẹ́ẹ̀. Pam lẹ́mi náà ṣe wà, mo fi gbàgbọ́, mo believe náà ni mo fi gbàgbọ́ gbé pé ìyàwó mi ò lè ṣe irú nǹkan tó yẹ bẹ́ẹ̀. Àbí ọ̀rẹ́ ṣáà ni wọ́n. Ó yẹ kí n máa rò pé àgùntàn tó bá jẹ́ rìn àjẹgbẹ̀bẹ̀ tí mo mọ̀ pé ìyàwó mi ò lè ṣe bẹ́ẹ̀. Sísí ìyàwó mi ò ṣe bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ ò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n jọ ń rìn ní nà ó.
Ah, mi ò gbà nítorí pé mò ń ràpẹrẹ.
Àwa tiẹ̀ wá gbogbo ọkùnrin tí lẹ́kan manager, small manager ló wà. No, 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 forget. Ìwọ ló ń rorò kúrò, má yẹ kí èṣù yẹ ẹ lọ, please. Ah, kí ló ń ṣe Adé? Adé special, ọmọ ọba, gbàgbé ẹ̀ mọ́ tiẹ̀.
Ká máa ṣọ́ra.
Ẹ wo ẹ mọ́mì, wọ́n ní kí sòbíà tó dìbò Olúgànbí là ń ké sí. Ọ̀rọ̀ mo ríre mo ti torí ẹ̀ wá síbi. Mo ríre ti ń yan àlè mọ́mì, ó ti ń yọ ìdí síta mọ́mì. Ẹ dẹ̀ mọ̀ mi ò wá bá yín fúnrú nǹkan báyìí rí o. Kéṣù má dẹ̀ yá mi lò, òun ló jẹ́ kí n wá bá yín. Ẹ bá mi pé mo ríre, kẹ́ bá mi bá sọ̀rọ̀ níbi tẹ́tí ti ń gbọ́ o. Mo ti wọ́n ẹ̀, mo ti sọ fún, mo ti pè, mo ti bẹ̀, kò dẹ̀ fẹ́ gbọ́ nìyẹn. Òun ló jẹ́ kí n wá rí yín mọ́mì. Ẹ jọ̀ọ́.
Mo rírì yan àlè, ta ló fẹ́ fi jọ́ bolo tiri?
Ah, èmi ò mọ̀, èmi ò mọ̀, mi ò mọ̀ mọ́mì, kò tẹ̀ yé mi rárá. Mo rò ó, mi ò ríro.
Ṣé bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ lò ó? Ṣé àìlówó pani lórúkọ dání?
Ah, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ mọ́mì.
Àbí àrùn ni?
Jẹ́ ń ṣàrùn mọ́mì, kò dẹ̀ sí nǹkan tó sọ pé kí n ṣe tí mi ò ṣe. Bó pè mí láàárọ̀ màá jẹ́, bó pè mí lọ́sàn-án màá jẹ́, ó ń pè mí láago 3 òru mò ń dá lóhùn. Kí ló tún fẹ́ kí n ṣe fóun? Gbogbo ojúṣe mi ni mo fi tẹ́ lọ́rùn, gbogbo nǹkan tó fẹ́ ni mo fi tẹ́ lọ́rùn. Kí ló tún wá lè mú kéèyàn máa yọ̀dí síta mọ́ mi?
Wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju wúrà àti fàdákà tó kún fún oyin pẹ̀lú wàrà tó wá kún fún wàhálà. Ìwà tọkùnrin ń hù tó ń fi obìnrin lọ́kàn balẹ̀ nílé ọkọ, gbogbo ẹ̀ ló ń bà fún táwa kìíní ìtàrí. Àmọ́ wá dá mi dá tó ti gbọ́ Fèmí pẹ̀lú ẹlẹ́.
Gbogbo nǹkan ni mo gbà mọ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, gbogbo nǹkan ni mo lè gbà mọ́ra látọ̀dọ̀ ẹ̀. Bọ̀tí pé kó máa wá gègé mọ́ mi lára, kó máa ṣe ṣìnà mọ́ mi lára, ẹlẹ́dàá mi kọ̀.
Ẹlẹ́dàá mi kọ̀, mi ò fẹ́, kò bá mi lára mu.
Ègé kẹ kò sírú ègé tó lè gé, kò lè wọ nẹ́ẹ̀tì, kò lè wọ ẹfẹ mi bí kò Fèmí lẹ̀. Ohun tó lè ṣe fún èmi àṣe akọjá bẹ́ẹ̀ wàá rí yàtọ̀. Ẹlẹ́dàá tiẹ̀ nìkan kọ́ ló kọ́, táwọn ọmọ mi ọkùnrin gan kọ́, torí mi ò lè gbà kọ́ ọmọ mi ọkùnrin níyàwó kíyàwó wọn máa yàn lè kódà ẹ̀dá tèmi gan ò bá mu ó kọjú.
Mọ́mì.
Àmọ́ wá fi gbogbo ẹ̀ lẹ̀ fún mi.
Ẹ wò mọ́mì, ẹ bá mi bá sọ because ó ń dùn mí. Ẹ dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ mo ríre. Ẹ kì í ṣe stage ló máa gègé mọ́ mi lára. Ẹ ó ti ń gègé mọ́ mi lára mọ́mì, ó ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ bá ń bú so, ẹ bá ń dì mú.
Ṣe bẹ́ẹ̀ mi ni mo ní kó fi nǹkan lẹ̀ fún mi, kó o dá mi dá.
Ok. Ok o.
Gbogbo ìlérí tí wọ́n lè yẹ ó lè tó ó lè wọ́n ò lè ṣe tó ètè mi fẹ́ ṣe. Jẹ́ kó wá rí mi.
Ok, mo ti gbọ́.
Fọkàn ẹ balẹ̀.
Ọ mo ti gbọ́, ẹ ṣáà bá mi bá sọ̀rọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀ o, ẹ bá mi bá sọ̀rọ̀ o.
Má bá sọ, má bá sọ, á dẹ̀ yí padà.
Ok ma, ẹ ṣé.
Gbọ́.
Bẹ́kùn bẹ́kùn kò máa sápọ́nlé o fọ́ba tí kò ládé lórí.
Ọlá, ọlá, ọlá. Sórí gbogbo nǹkan tó ń ṣàlàyé yìí, tí n bá sọ pé mo understand ẹ, mo ń purọ́ fún ẹni o. Mi ò get ẹ at all. Mi ò get ẹ rárá rárá. Ẹ òun látàárọ̀ ló ti ń ṣàlàyé lóòótọ́, but mi ò understand ẹ, mi ò understand nǹkan tó ń sọ. Wo, ó mọ nǹkan, ẹ jẹ́ kí wàá rí ẹ lè. So tá a bá jọ ríra sójú one on one. Àbí ìyẹn kọ́? Màá ṣèkí ẹ lè, a lè sọ ọkùn náà. It's okay, it's okay. No, wọ́n wà, family wà, no problem. Okay, later.
Ó ní ṣé mi ti dáràn báyìí?
Kí ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Lẹ́kan ló pè mí sí. Ó ní àwọn boys kan kàn jáde from nowhere. Nípò kò bẹ̀ sí iná òun. Ǹjẹ́ kí lòun ṣe wọn tẹ̀ jẹ́ kóun bá wọn tẹ̀ jẹ́ kóun sọ̀rọ̀? Ọkọ̀ bẹ̀ sí iná òun ni.
Ọmọ gidi kan ò sí lára bọ̀ yẹn. Ọmọ kan tó ṣorí kẹ̀ǹdìkẹ̀ǹdì yẹn. Wò ó, wọ́n ti sọ pé ìta náà ti ń kọ́ ọmọ wálé. Bóyá ó ti lọ pa generator shrine náà ṣe fẹ́ lu ti ẹ̀bẹ̀. Ṣé wo ò mọ́lé kan ni? Ó kàn ń bẹ́ẹ̀ ṣiṣẹ́ ni ò mọ̀. So nítorí ọ̀rọ̀ lẹ́kan ló ṣe disturb phone mi. Mi ò like ẹ o. Mi ò like ẹ. Mi ò like ẹ o.
Bọ̀ daddy. Adé, ṣọ́mọ ìwojú wa rí bí? Ṣé àtijọ́ tàtijọ́ gbé ṣé ó wojú wa rí? Ah, kò sí wàhálà. Ok, mo ti ń bọ̀ lọ hospital yẹn báyìí. Ṣùgbọ́n mo ti ń bọ̀ pẹ̀lẹ́. Ok.
Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra o. Ká máa ṣọ́ra. Gbígbà bá ń yẹ ni ọ̀gá ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́.
Mo ríre. Mo ríre. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Láti àná ni mo ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. You refuse to answer me. Kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ilé yìí?
Bọ̀ Lékan. I'm sorry. Adé, jọ kí ni nǹkan tó tún fẹ́ gangan? Ó lé mi wá láti òkè sísàlẹ̀, ibi ni mo sùn mọ́jú. Mo dẹ̀ lọ wẹ̀ ni mo tún ti padà síbi torí mi ìfẹ́ wàhálẹ̀ rárá. Torí mo rí i pé Fìjàbí lorúkọ ẹ. Mi ìfẹ́ wàhálẹ̀ rárá, mi ò ń ṣe oníjà, mi ò ń ṣe oníwàhálà, mi ì tiẹ̀ fẹ́ wàhálà láàárọ̀ kùtùkùtù yìí. Kí ni nǹkan tó fẹ́ gangan? Sọ fún mi.
Sórí, ó ti yé mi. Ibi tẹ́ sọ́dé àti ibi tẹ́ sọ́dé, gbogbo ẹ̀ tí wọ́n sí mi kedere. Look here, wo bí èéfín ni wà. Kò sí bá ṣe fẹ́ bo èéfín tí ò ní rú jáde. Sórí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bò pátápátá báyìí ló máa rú jáde.
Hello, Mr. Ade, what are you talking about? Kí ni nǹkan tó ń sọ fún mi? Àṣírí mi á tú lórí kí ni mo ṣe? Sọ nǹkan tí mo ṣe. Kò ṣe sọ ni. Má tọwọ́ bọ̀ mí lẹ́nu. Tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu this time around, màá gé ẹ jẹ, màá rún gbogbo kámẹ́rẹ̀ wá ẹ. Mo mọ̀ pé léṣu èèyàn ni ẹ. Èmi gan máa wá mú ẹdun ara, màá fi sún ẹ pa. Adé,
Kí n sọ̀rọ̀ o. Má jẹ́ kí n sọ̀rọ̀ o.
Alálùbáríkà ọkọ ni.
Ṣó ti gbọ́? Ìkà àgbàyà.
Alálùbáríkà ọkọ ni o. Bọ́mọdé bá tó lọ́kọ, ó ní láti lọ́kọ ni o. Ìfẹ́ ayé mi ò bàbá má ṣe jẹ́ kó pẹ́.
Èmi náà má ṣe o.
Torí ọ̀tọ̀ lówó níní,
Dájúdájú, mo rírí àdílé kan, wọ́n ní nǹkan pọ̀, wọ́n ní àjọṣepọ̀,
ọ̀tọ̀ nílé kíkọ́, ọ̀tọ̀ lọ́jọ́ orí o.
wọ́n lájọṣepọ̀.
Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra.
Ọmọ ọdún èlò má jòwú.
Ẹ kí ló wà láàárín
Olóṣì olórí burúkú àgbàyà.
aṣẹ́wó? Aṣẹ́wó nìyẹn, aṣẹ́wó.
Orí mi láṣẹ ọ̀nà kò tó wúkọ́ kò tó dẹnu lẹ́yìn.
Onínàbí, kí ló wà láàárín wà tí?
Aláìní ojú sì ni ẹ́. Ọmọ ọlọ́mọlé kan ni wọ́n ń pariwo ẹ̀ káàkiri inú ilé. Kó má dá máa bẹ̀rù Ọlọ́run ọmọkùnrin. Máa bẹ̀rù Ọlọ́run.
Aṣẹ́wó, aṣẹ́wó ni.
Ó ṣe bó orí mi láṣẹ́wó ló ṣe ní wá. Orí mi láṣẹ́wó ló ṣe ní wá láì lójú tí àgbàyà.
Ẹni ò lójútì, ìwọ gan ló lójútì.
Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ mi ṣe lójú tì.
Ọmọ kékeré ẹ kó máa gun orí ẹ, kó ọmọ kékeré ẹ máa gun orí ẹ.
Níwọ̀ irú ọmọ kékeré yẹn ló ń gòrè tèmi.
Àṣẹ ń gbọ́, àlọ́ ò ní tìjú, èmi nìkà.
Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Kò sí nǹkan tó máa fọmọ yẹn ṣe. Ó ti pẹ́ tó ti wà lọ́dọ̀.
Ó máa lọ fún mi nínú lẹ́yìn.
Àníró ni aláìlójútì. Ìkà àgbàyà olóṣì, àgbàyà abúkú mẹ́kọ̀ọ́.
Kí ló wà láàárín?
Ẹ ṣe wọ́n ṣe mí.
Èmi ìwọ pè níkà.
Adé,
Ká máa ṣọ́ra.
I slapped you.
ní nǹkan tí mi ò mọ̀ tí mi mẹ́sẹ̀.
Ó mọ ọmọ 10, ó ń jẹ nǹkan ọmọ 10, ìwọ pẹ̀lú ẹ̀yìn nǹkan jẹ, ẹ̀ ń jẹ nǹkan. Má sọ fún mi pé o mọ̀ o mọ̀ kí ni.
Ìkà ni Ọlọ́run máa dájọ́ láàárín èmi àti ẹ. Ọlọ́run bá máa dájọ́.
Èmi nìkà bí?
Bẹ́ẹ̀ ni ìkà ni.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe tí mò ń fojú ara mi rí báyìí, ó tún pè mí níkà.
Ìkà ni ẹ mo tún ti sọ.
Lójútì. Aṣẹ́wó onínàbì wo, ó kàn fẹ́ kí n lókun èèyàn lọ́rùn ni, mi ò dẹ̀ ní fọwọ́ mi kù ẹ́ láíláí, ìwọ oníranù òṣì. Má wọ̀ ọ́ gbọ́.
Kò máa sápọ́nlé o, fóbìnrin tí kò láyà láyé. Kò máa sápọ́nlé o, fọmọ tí kò lólórí láàfin.
Tó bá kọ́wọ́ ẹ̀ ṣe é ayé kọ́ ṣe
Kò máa sápọ́nlé fóbìnrin tí kò lọ́kọ lórí.
ayé ayé mo nílé lẹ́yìn Ọlọ́run.
Kò máa sápọ́nlé o, fọkùnrin tí kò láyà.
Màámi o, yé! Màámi mọ̀lẹ́wà, màámi
Adé orí ṣe pàtàkì
ìyá ìjọba yìí o, màámi.
Mo tọrọ ọkọ alálùbáríkà tó máa
No, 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 no. Mi ò lá wo mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nulẹ̀ torí ìyàwó mi tó wà nulẹ̀ ni o. Mo mọ̀ọ́mọ̀ máa ń fẹ́ sọ nǹkan bẹ́ẹ̀ because mi fẹ́ kó gbọ́ nǹkan tá a fẹ́ sọ, nǹkan tó ṣe yẹn kò ń ṣàárẹ̀ rárá. Kí ló dé tó mú bí ọmọ ọlọ́mọ tó bẹ̀rẹ̀ sí nà? And I've warned you.
Ó dàbẹ̀ ní pé o mọ nǹkan tí mò ń go through nínú ilé mi.
Ah, ó dùnà kí nǹkan bá tiẹ̀ lọ ṣe bóyá ọlọ́mọ àjẹká ara burúkú ṣe léṣe kó lọ dákẹ́ mọ́ ẹ lọ́wọ́, nǹkan kí ló fẹ́ máa sọ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ yẹn?
Ọlọ́run ní jẹ́ kí nǹkan ṣe.
Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ tó ti dá méjì ẹ̀ náà. It's only a coward ló máa ń ná obìnrin, coward ló máa ń ná obìnrin.
I'm going through a lot.
Aléròkèrò tó ń rò lọ́kàn ló fi ń rò bẹ́ẹ̀. Nǹkan tó wà lọ́kàn èṣù kan ń gbénu ẹ̀ tó jẹ́ kó máa rorò kúrò síyàwó ẹ̀ ló ṣe ń rò bẹ́ẹ̀. Even bọ́ di lọ́wọ́ mú gan, wàá rò pé wọ́n ti bára wọn sùn ni because o ti ní lọ́kàn.
Mo sọ fún ẹ severally pé tí n bá ní lọ́kàn yìí pé kò ṣe nǹkan kan, ojú mi tí mo fi ń rí nǹkan.
Trust her, man, trust her. If you trust her, there won't be any problem. That's it. Trust her, for God's sake. Ah, mo bẹ́ẹ̀ sọ lọ́sàn-án, mo bẹ́ẹ̀ sọ lóru, àfìgbà tó damage ọmọ yẹn. Rántí o, rántí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀. Rántí pé woman yìí ó ṣe nǹkan ní ayé ẹ o. Rántí bó ṣe wà tẹ́lẹ̀. Rántí pé ọlẹ́ ẹ̀ ló fi ń mí lénìí.
Ìyẹn ò wá ní kó máa fojú mi ráre.
Kò enslave, àní kò ṣe nǹkan kan, mind tiẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún ẹ. You believe in your mind, in what you're thinking. You believe in what you're thinking. The moment tó bá ti rí pé ní rí pé ìyàwó mi ò ṣe nǹkan kan, kò ní débi pé inú máa bí ẹ débi pé àti ẹ̀ nà. Because tó bá ti rò pé ó ń ṣe nǹkan tí ò dáa, bó gbé igbá lásán, wàá rò pé torí pé ó ní ẹlòmíì ta ló ṣe ń ṣe bẹ́ẹ̀. That's what I'm saying. That's what I'm telling you. Forget it.
Ìyẹn wá ní kó máa hug ẹ̀. Can you imagine, gbogbo ara ló gbélé lára.
What is in a peck? Ṣé ìwọ lè búra pé lọ́sẹ̀ yìí o ti peck èèyàn?
Ó ní manner tó máa fi peck náà.
Bóyá nǹkan dà yín pọ̀, nǹkan ò dà yín pọ̀, bóyá o ti peck èèyàn kankan. Àbí pé nígbà tó ti rìn ní nọ́ọ̀sẹ̀ yìí o ti hug èèyàn.
Ó ní manner tó máa fi hug.
Discipline your mind. Believe pé woman yẹn ò ṣe anything. Tó bá ti ní ìgbàgbọ́ pé kò ṣe nǹkan kan, kò sí nǹkan tó máa ṣe anybody. You won't take it up as a duty pé you have to be a woman beater. For God's sake, my own friend. Ade, stop. Stop. Kó tó late. I'm telling you, I don't like it. I don't like, bẹ́ẹ̀ ni mo sọ, I don't like it. For God's sake, why now?
Ṣé kí bàbá arúgbó yìí ó lè wò sùsù nínú ara ẹ̀ kó ṣíwọ́ lù ẹ́ ládùúrò oore tó ti ṣe fún un? And to think that a wò pé because of maturity kò yẹ kán lè máa ṣerú nǹkan bẹ́yẹn, pé àgbàlagbà ojú wọn ti máa ti rókun máa ti rọ́ṣà. At least àwọn ọmọ kékeré la lè wò pé òkè wọ́n lè máa ṣerú ẹ̀, but to think that àgbàlagbà lè descend that low láti wọ́n nù ẹ̀.
Ṣebí toró jágbàlagbà náà ni mo ṣe gbà láti fẹ́ wípé àwọn máa ti ní experience mọ bó ṣe máa treat obìnrin dáadáa. Àfi bí punching bag láàrin 24 hours tó jẹ́ a day, 30 seconds máa fi nísinmi. Ah ah, alùpàmákù ni bàbá burúkú yìí fi ṣe. Àfi bíi pé bàbá yìí fi mí train mi. Kí ló dé? Ìyà yìí ti pọ̀ jù, ti pọ̀ jù fún mi.
Ẹ tán bá tiẹ̀ wá fẹ̀sùn kàn ẹ́, ká tiẹ̀ wá gbà pé lóòótọ́ ló ṣe ń tán náà ṣe, kó tí ì bá dìjú náà, kó tí ì burú jù, kó tí ì tó nǹkan téèyàn máa lùyàn lé lórí náà.
Ìyà yìí ti pọ̀ jù, ọ̀rẹ́ mi. Ah, ìyà yìí ti pọ̀ jù ojú mi. Tó bá ṣàkíyèsí ojú mi, wo inú ẹ̀ dáadáa, wá rí pé fẹ́ yíbò black yẹn ti fẹ́ wá báyìí. Ṣé o dẹ̀ mọ̀ pé wọn náà ló fa nǹkan tó wà lẹ́yìn? Ìwọ ló fà á náà. Adé orí o, adé orí o, tó jẹ́ kí n sinmi. Tí n bá ń jẹun wàá pè mí. Tí anything tí n bá ń ṣe tábàjọ jáde báyìí, ọ̀rọ̀ adé orí ló máa mú mẹ́nu. Ṣé wàá rí sí bàbá arúgbó alárúgbó yìí tó wá fi ọmọ ọmọ ẹ̀ ní mo jẹ́, tó wá fi lílù bá tilé ayé mi jẹ́? Ṣé wàá rí? Ìwọ ló fà á náà. Ìwọ ló fà á. Adé orí, adé orí náà rè tó máa ṣí orí, ọlọ́mọ ẹ̀ kò ṣí orí ọ̀rẹ́ bọ́.
Mo rí rè, you can't blame me now. Nígbà tí mi bá wà nílé ọkọ tí ìwọ ọ̀rẹ́ mi ń dágbé, kó lè jẹ́ ìdùnnú mi, àfi tí màá ṣọ̀rẹ́ tó tọ́ sí ẹ. Mo má wàá yí lé mi lórí. Ṣé mi wá mọ̀ pé àgbàlagbà máa ṣe lágbàlagbà báyìí?
Gbígbà bá ń yá ni ọ̀gá ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́. Ìgbà láṣọ ìgbà lẹ̀wù. Ìgbàlódé kókó ń lò tó fi ṣe wà láwùjọ.
Àgbàlagbà.
Ẹ̀yin ọmọ yèmí.
Respect.
Ọ̀gá o.
Olórí.
Ó pẹ́ yín díẹ̀ o.
Àgbàlagbà, ẹkùnrin.
Ẹ ládéhùn, kí ni problem? Ó ṣáà ní time tó ń pẹ̀lú ìjọ sọ. Táwọn èèyàn bá ń kọjá tán rí mi bí, kí lẹ fẹ́ kán máa sọ? Ẹ dẹ̀ mọ̀ pé mo nójú nínú ìlú yìí. Ẹ́ kódà tá a bá sọ pé time báyìí, time báyìí ló yẹ kó jẹ́.
Chief, ṣé gbogbo àdúgbò tẹ wá yìí, ìka wa ló wà, ẹ má bẹ̀rù.
Ẹ wò, ọkàn mi ò lè balẹ̀ nírú ibi tí mo wà yìí. Ọkàn mi ò lè balẹ̀. Báwo lọkàn mi ṣe fẹ́ balẹ̀ lẹ́gbẹ̀ẹ́ gbó? Kódà ẹ jẹ́ ká déhùn yín máa jáde hùn.
Bàbá, ìgbà tẹ́ ti pè mí pé ẹ níṣẹ́ fún wa láti set fún mi, so ẹ má bẹ̀rù, àdúgbò mi lélẹ́yìí.
Àdúgbò ẹ? Ẹ ok, no problem, kò sí ṣòro. Mo gbádùn iṣẹ́ tẹ́ ṣe fún mi last. Mo like bẹ́ẹ̀ ṣe bá mi fìyà jọ ọmọkùnrin yẹn, ṣùgbọ́n ó dàbí ìyà yẹn kò tó fún, nítorí pé olórí burúkú ẹ̀ ṣì ń wá sínú ilé mi o. Bí ìgbà tán rí bí ẹ̀ mọ́nú ilé mi. Èmi ò mọ nǹkan tó rí o, tó jẹ́ pé ó ṣàdójú lé ìyàwó mi ṣáá. Tó bá lọ tó bá bọ̀, àná ń ṣe meeting nínú pálọ̀. Bó lọ tó bọ̀, àná ń ṣe meeting nínú kitchen. Èmi ò rí irú tí ọmọkùnrin yìí rí o. But èmi náà á fẹ́ surprise ẹ̀, fẹ́ jọ́ lójú. Ọ̀nà àrà ni máa gbà yọ sí. Sórí ọ̀nà àrà tèmi fẹ́ gbà yọ sí sìn kò ní jẹ́ onípàṣán rárá. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Ìyàwó mi fẹ́ fi owó ránṣẹ́. Owó tó dẹ̀ fẹ́ fi ránṣẹ́, owó yẹn ó pọ̀ díẹ̀. Mo wá fẹ́ kẹ́ lọ bá mi dá lọ́nà, kẹ́ gba owó ọwọ́ ẹ̀ yẹn, nítorí pé mo mọ̀ pé tẹ́ bá ti gbowó yẹn, èdè àìyedè á wà láàárín òun pẹ̀lú ìyàwó mi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe gbọ́n mi sí omi ò tó, ọ̀tá wà ní àwọn méjèèjì ni. Lèmi bá ní freedom Pẹ̀lú ìyàwó mi ní ìbánórogún mọ́. Àbí kò yé yín? Àwọn ọlọ́pàá gan á tún bẹ̀rẹ̀ sí ní wọ́ọ̀dì ẹ̀. Ìgbà tó o bá rójú ráyè, kò ní lè sùn, kò ní lè wo. Wàhálà ò ní jẹ́ kó mọ ẹnu ọ̀nà mi mọ́.
Chief, ṣé nǹkan tẹ́ fẹ́ ni pé ká bá yín gbowó lọ́wọ́ ẹ̀?
Ẹ̀yin ẹ̀ kàn gbowó. Ó dá mi lójú pé ìṣòro ti wọnú ilé ayé ẹ̀.
Bàbá, ikú lèrè ẹ̀ṣẹ̀. Ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ojú àárí ohun tẹ́nìkan ò rí rí. Ẹ jẹ́ ká pa straight.
Gentleman, ó kálá gan-an. Ikú bíi ti báwo? Ikú ló pè bẹ́ẹ̀ yẹn. Àìrọ̀ irọ́, mi ò fẹ́ kú. Ẹ má pa.
Chairman, nǹkan tí ó ń try láti sọ fún yín ni pé ẹni tí ò ní jẹ́ kéèyàn yó, a máa ń ro tiẹ̀ mọ́ ìsàsí ni.
Ẹ wò ó, ẹ má pa, ẹ má pa. Ẹni tí ò bá ní jẹ́ ká jẹun yó, èmi gan rọ̀ ṣe oúnjẹ mi. Ó ti yé yín, ẹ má pa, ẹ filẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé ẹ gba owó. Ah, mi ò fẹ́ lóko èèyàn lọ́rùn. Ẹ ṣe máa ẹ wo level tẹ́ gbé lọ, ikú. Murder case ni ẹ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, 60-40.
60-40. Ìwà ẹ̀yin àti ta ni? Ṣàánú ní contract ni. Mo ní kẹ́ lọ gbowó, ta ló ń bá yín ṣe àwo? Owó tẹ́ bá gbà, ẹ jẹ́ pín, ẹ pín láàrin ra yín. Èmi ò ní ìdí owó yẹn. Owó wà lọ́wọ́ mi, mi ò ní ìdí ẹ̀, máa tún fún yín lówó iṣẹ́ sí. Kí ló ń jẹ́ 60-40? Èyí ló jẹ́ ìyàwó wo, owó wà ńlẹ̀. Ọlá ìyàwó mi náà ni owó wà ńlẹ̀. Kí ló ń jẹ́ 60?
Bàbá, bàbá ti gbowó lọ́wọ́ ẹ̀, káwa kó bọ́rọ̀ ajé ẹ̀, kó ní problem.
Kóun ṣàwọ̀ wàhálà.
Lọ́dọ̀ ìyàwó yín, lọ́dọ̀ ọlọ́pàá, kí ṣòro bá ó ti ní ṣòro.
Ó ti ní ṣòro.
Ó ti ní ṣòro.
Ẹ̀yin guys, Kò sí wàhálà, consider it done.
Ẹ ṣeré. Ẹ jẹ́ ń sẹ́tù yín, ẹ jẹ́ ń sẹ́tù yín. Mo tiẹ̀ mọ̀ pé ìwọ yìí, ìwọ tó kúrú yìí, ìwọ náà sọ pé o lè jù lọ operation bọ́ báyìí. Mò ń bọ̀.
Kàdòdòdò mú.
Mò ń bọ̀, màá sẹ́tù yín.
Kó má lọ dàbámọ̀ fún wa. Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra o. Ká máa ṣọ́ra. Gbígbà bá ń yẹ ni ọ̀ká ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́. Ìgbà láṣọ ìgbà lẹ̀wù. Ìgbà lòdèrè kókó ń lò tó fi ṣe wà láwùjọ wa. Tó fi hàn. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Bẹ́kùnbẹ́kùn ni o. Bẹ́kùnbẹ́kùn. Ọ̀túnba Abíọ́lá ọmọ Ajíbíkẹ́ lónìí kẹwò yìí kẹ́ fi kọ́gbọ́n.
Madam, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Èmi kàn jókòó sínú mọ́tò, mo kàn ń wò náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe náà kí mo ṣe wind down fún yín.
Ẹ má sọ fún mi pé ẹ̀rù nǹkan kan. Láti bí ìṣẹ́jú 5 tí mo ti wà ní tí mo ti ń kan glass tẹ́ ẹ̀ sílẹ̀kùn. Kí ló dé? Ẹ wo, ẹ má jẹ́ kí n parọ́ fún yín o. Gbogbo anything tẹ́ ẹ bá wulẹ̀ kẹ́ ẹ máa rò, ẹ gbé kúrò lọ́kàn o.
Mi tiẹ̀ dẹ̀ wá rò nǹkan kan.
Ìrònú ò dá o, ó máa ń ba nǹkan jẹ́ lára ni. Ṣé ti gbọ́? Tó wáyé pé nǹkan tẹ́ ẹ rò, tó wáyé pé nǹkan tẹ́ bá lè sọ fún mi ni, ẹ sọ fún mi ká jọ share ẹ̀. Tó wáyé pé nǹkan tẹ́ ẹ lè sọ ni, ẹ gbé kúrò lẹ́mìí pátápátá. Ẹ má ríro mọ́. Mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ pé gbogbo ìṣòro kí ìṣòro tẹ́ dà bá ní láyé, Ọlọ́run ọba nìkan ló yẹ kéèyàn dúró tì. Tẹ́ bá wọnú ilé tẹ́ pray fúnra yín, definitely ìṣòro yẹn máa lọ náà. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ ṣé gan-an.
Ọlọ́run ò ní jẹ́ ká ráìsàn tí ò gbóògùn. Ṣé ti gbọ́? Ẹ̀rẹ́ ni. Ṣé mo ti rí wọn? Wọ́n ti ní a lè máa lọ báyìí.
Bàbá ń yá ni ká ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́. Ìgbà láṣọ ìgbàlẹ̀
Ẹ wo, anything tẹ́ ẹ bá máa rò, ẹ gbé kúrò lọ́kàn o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ọba ò ní jẹ́ á ráìsàn tó máa dùn.
Ṣé ẹ ti wà okay báyìí?
Yeah, I'm fine. Thank you.
Ah.
So Uncle Lekan, ìgbà tó ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún mi ni mo ti dá lẹ́bi. Mo yàn pé kò ní ṣerú ẹ̀ mọ́. So ẹ jọ̀ọ́ ẹ bá mi dáríjì. Tó bá dẹ̀ ti pé, ẹ jọ̀ọ́ ẹ bá mi pick call ẹ̀.
Lẹ́kan, Ọlámi, I'm really sorry. Mo nǹkan tí mo ṣe yẹn, mo ṣe intentionally. You know the love I have for you. Just put yourself in my shoe o now. Ó mọ gbogbo ìgbà tá a ti ń bá a bọ̀. Kò ń ṣe pé mo really fẹ́ hurt ẹ̀, kí ni mo fẹ́ fi ṣe? You know I love you.
Intentionally Intentionally, wọ́n sọ fún mi pé intentionally kọ́. Ìwọ ò ṣé mi mọ̀ ni. Wo ìwọ jàre, ìwọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ ni o kú àtúntò. Thank you very much. And mo fi ń dá yín lójú wípé mi ò bínú sí mọ́. Mo ti dáríjì ẹ́. And then anytime tó bá pè mí sí, I'll pick your call. Okay?
Ìgbà tó dẹ̀ ti promise pé wọ́n máa pick call mi sí, ọkàn mi ti balẹ̀.
Ẹ jẹ́ kí n tètè release yín kí n má dá yín dúró. Kẹ́ ẹ tètè máa lọ síbi tẹ́lẹ̀.
All right, ẹ ṣé gan.
Yeah. Bye.
All right, ti balẹ̀ báyìí.
Tí wàá ó ti ṣe rẹ̀.
Alpha, kí ló ṣẹlẹ̀?
O mọ̀ mí.
Mi mọ̀ ẹ́ rí náà.
Hello. Ah! Yeah. Ọ̀rẹ́ mi. Rẹ́rìn-ín. Rẹ́rìn-ín.
Báyìí tiẹ̀.
Ká máa ṣọ́ra. Gbígbà bá ń yá ni ọ̀gá ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́. Ìgbà láṣọ ìgbàlẹ̀ wù.
Mo gbọ́ gbogbo nǹkan tó sọ fún mi, mo ti gbọ́. Sọ wá rí, yóò dà fún ọ, yóò dà fún ọ. Àyìn bó o ṣe ti débẹ̀ ń ọ wàá ṣe sùúrù. Ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́jọ́ fi máa ń gorí àgbọn o. Sọ ti gbọ́. Sọ wá rí tibí tí mo fún ọ, tí mo ní ọmọ fi sẹ́nu bọ́ bá ti fẹ́ ṣàdúrà. Àyìn má ṣe pé fóyìnbó o. Òyìnbó bá ṣe nǹkan tó bí ọ nínú ọgbọ́dọ̀ gbèsè pé òyìnbó a máa wọ wèrè o. Sọ ti gbọ́. Ìwọ sáré kó o fi ṣàdúrà fúnra rẹ, kó o fi síbi tó yẹ o fi sí, kó sì máa lọ bí iṣẹ́ rẹ. Ó dá mi lójú pé àwọn tó láyé wọn ti tẹ̀lé ọ wọlé, wọ́n wàá dúró tí ọ̀wọ́n ní fi ọ́ sílẹ̀. O ò ní búrìbùrì kó o bá wọn jójú ẹ̀sìn. Àwọn tó láyé wọn ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́. O ṣeun. Ọ̀dà bọ̀ bá ti pè mí, èmi náà ni wọ́n gbé, èmi náà ni wọ́n gbé. O ṣeun. O ṣeun. Ẹ̀yin dákun má bínú jàre ọmọ mi.
Mi ì bínú sá.
Ìkan lára àwọn tí mò ń ṣiṣẹ́ fún, àwọn tó láyé ti gbàdúrà tiẹ̀. Lánàá lánàá lọ balẹ̀ sílùú ọba. Ó wá láwọn nǹkan tí mo kó fún un. Ìyún ni mò ń béèrè lọ rẹ̀ pé sóò rí ibi kó wọlé. Ó lóun ti kó gbogbo ẹ̀ wọlé. Àmọ́ bí ó ṣe wá ní ìsílò, òun ni mò ń sọ fún un. Àbí ìwọ mọ̀ pé ìbò náà máa wọ wèrè? Ọmọ ìbẹ́jẹ̀ ló ń bẹ lára wọn. Owó ọ̀tẹ́rù ni. Béèyàn bá débi tí wọ́n di agbádá òwú sí, yóò mọ̀ pé ẹrù tí ń wọ̀nyàn lẹ́rù lòwú.
Ẹ bàbá, ẹ má ẹ̀ka fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Bàbá, ìyà yìí ti dé.
Ìyà ò ní jí ọ.
Ìyà ń jẹ mí. Wọ́n ní tó bá dojú ṣùṣù fùrọ̀ á là. Fùrọ̀ ti wá là báyìí. Adé ọkọ mi ni. Adé tí mò ń fẹ́ ọkọ mi. Ìyà yìí pọ̀ jù. Àlùpàmákò ló ń fi gbèsè ayé mi ṣe. Láìṣẹ̀, ẹ wá mọ ohun tó ṣe tó bà mí lẹ́rù jù nílé ayé mi. Tí n bá jáde báyìí, bóyá mo lọ sí ọ́fíìsì àbí mo lọ ra nǹkan, òun náà ló máa rán mi iṣẹ́ ńgbà mí o. Ó máa ní kí n bó àwọ̀tẹ́lẹ̀ mi wá, kóun gbóòórùn ẹ̀.
Dákun dákun dákun, ṣe sùúrù mi tó déhùn. Nǹkan tí wọ́n wọ̀ sísàlẹ̀ aṣọ rẹ̀, ọkọ rẹ̀ ó sọ pé kó bọ̀ wá, yóò sì gbóòórùn rẹ̀.
Á fẹ́ lè gbé sẹ́nu báyìí pé òun fẹ́ gbóòórùn ẹ̀ bóyá nǹkan mi lọ.
Yóò fi rún mú. Ọ̀ráyè ọ̀ráyè.
Tèmi àti ẹ̀ bá tún jọ ń jáde, ọkùnrin máa rìn lọ́nà, obìnrin máa rìn lọ́nà, ọmọdé máa rìn lọ́nà. Tó bá róbìnrin kò ní sọ̀rọ̀ o. Tó bá rí mi pé mò ń rìn báyìí, èmi àtòun jọ rìn, ọkùnrin rìn bọ̀ níwájú mi, ó lè lọ́kùnrin yẹn ń ṣẹ́jú sí mi. Ojú gbogbo èrò ló ṣe máa lù mí lálùbami. Á lù mí báyìí, á já mi sí wòwò.
Lẹ́yìn ọkọ tí ń bẹ lé rẹ̀.
Àwọn èèyàn á gbà mí tí lọ́wọ́ ọmọkùnrin burúkú àgbà àgbà kan àgbàlagbà òṣì tí mo lọ fẹ́ yìí bàbá.
Òun ló dán gbogbo eléyìí wò. Àbẹ́ ẹ̀ wá rí nǹkan báyìí nísìnyí. Sórí nǹkan tí wọ́n ṣàlàyé fún ọ ni pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti di sùn gẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́yán tòun tewúra gẹ́dẹ́gbẹ́ ọ̀làdìmọ́sù. Ẹni tó rù ó ti pa lórí o, ẹni tó sọ̀kalẹ̀ ó ti kẹ̀ nítan. Ó rí èèyàn tó rí wọn tó tún ṣe ha, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ wọn? Ẹnu tó nítọ̀hún fàya pẹrẹgẹdẹ bí apá aṣọ ni.
Bàbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, I'm done with him. Mi ò ṣe mọ́.
Ó fẹ́ ṣe kí ni mọ́?
Mi ò ṣe mọ́ o.
Má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní ebi mo sọ fún ọjọ́ kìíní àná nígbà tí mo sọ fún ọ pé kó jẹ́ ọ sọ pé gungun ni, mo sì tún ní kó lọ rèé sọnù, olóṣì lẹ́ran nínú ìkan lọ́ọ́ fọwọ́ mú o.
Ntẹ́lẹ̀ da tiẹ̀ yàn látòdì ọ̀run òun ló ti kó wọn.
Ìgbà tá a kọ́kọ́ mọ́ra, ó ń ṣe dáadáa sí mi. Mi ò mọ̀ pé ọ̀nà ni bàbá tí mo fẹ́ yìí. Mi ò mọ̀ pé ọ̀nà ni. Kí n máa lọlé, kí n lọ máa jẹ ìyà yẹn lọ, àbí?
Ìyà ò ní jí ọ, àmọ́ ìjẹ́wọ̀ gangan fúnra ara rẹ̀ yọ tẹríba fún.
Mo ń tẹríba, ìbọn jù mí lọ dáadáa, mo ń tẹríba fún wọn.
Àwọn bá jù yàn lọ kò ní pé kéèyàn tẹríba fún yàn. Èèyàn á máa sọ̀rọ̀ sẹ́ni tó bá jù yàn lọ pẹ̀lú àìfàpọ́nlé sí i.
Ṣé tí ẹ wá rí bí mo ṣe wà, ẹkú tí ẹ wò mí kí n lọlé, ẹ jẹ́ kí n lọ wà lóòótẹ́ for the meantime.
Má sọ bẹ́ẹ̀ mọ́, àní ọmọ sọ bẹ́ẹ̀ mọ́. Irú àwọn àṣà pálapàla wo ló ń dáhùn? Wọ́n bí bẹ́ẹ̀yàn bá fẹ́ pẹ́ nílé ọkọ àbí bọ́ bá fẹ́ pẹ́ nílé ayé, ẹ̀mí ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń pẹ́ nílé ọkọ, ẹ̀mí ìrẹ̀lẹ̀ yìí kan náà lèèyàn sì fi ń pẹ́ nílé ayé. Ìyá kankan ò ní ọjẹ́ ẹbí ìwọ mọ̀ pé mi lálágbèdè àkọ́kọ́, n ò sì ní ṣe nǹkan tì. Ìfọkàn rẹ balẹ̀. Sọ̀rọ̀ wa ni lórí tàbí tá a dé yìí, lórí tàbí tá a dé yìí, àyìn ọgbọ́n wà tá a dà sí. Ìwọ máa lọlé, èmi ò pé wọ́n fòun fẹ́ bá sọ̀rọ̀, yóò gbọ́ kó tó bẹ́ẹ̀. Má sunkún.
Tó fi ṣe wà láwùjọ.
Dákun ọmọ mi, kò ní bàjẹ́ fún ọ. Ṣé kò sábúrú tó jí wa ká mi mọ́lẹ̀?
Má bàa sábúrú ni bàbá. Nǹkan tí mo bá ó ń gbé mi lọ́kàn gan gidi ni o. Ṣé bí mo ṣe wà yìí bàbá, ìyà ti jẹ mí gan. Ìyà ti jẹ mí gan gidi ni. Mo lè fẹ́ gbọ́n ìyà yẹn dànù. Èyí tó tiẹ̀ wá dùn mí jù bẹ́ẹ̀, tó burst brain mi bàbá. Ọmọ tí mò ń fẹ́, girlfriend mi. Bọ̀bọ́ kan tí ò tó nǹkan kan mọ́ kékeré, ó gbé lọ Dubai, ó lọ náwó fún, ó lọ fowó entice ọmọ ẹ̀. Bàbá mi gbọ́dọ̀ gbà o. Ẹ̀yin gan ẹ gbọ́dọ̀ bá mi kọ ìyá yẹn. Ah, ó gbogbo kíní yẹn ó dùn mí gan sà, ó dùn mí. Mo gbọ́dọ̀ lówó o bàbá, mo fẹ́ lówó gan gidi.
Ọmọ sí i. Bẹ́ẹ̀ sì níjọ́ tí wọ́n bí eléyìí náà, wọ́n kí ìyá rẹ̀ kú ewu ọmọ. Ẹlòmíì ó bímọ, ọmọ tó yẹ kó ti rọ́ lẹ́kọ̀ọ́ pa. Ẹlòmíì ó bímọ, ọmọ tó yẹ kó ti fọyàn dí lẹ́nu àbí kó fi dí nímú kó gbabẹ̀ kó já sọ́run alákejì tàbí kó dìídì kó rọ́ lẹ́kọ̀ọ́ pa. Ṣé ìyá kan ló bí wọ yìí náà?
Mo níyà, mo níyà, mo dẹ̀ fẹ́ tọ́jú wọn.
Ìyá rẹ̀ ò sì tí ì kú.
Wọ́n wà, wọ́n wà.
Bàbá tó bí ọ ńkọ́?
Mo ní bàbá.
Àwọn méjèèjì sì ń wò ọ́ níran.
Owó ṣe kókó.
Owó ṣe kókó.
Owó ṣe kókó.
Tí yá wa torí páyé dayé ọ̀làjú ká mójú egbò ká máa fi tẹ́lẹ̀ bí. Abẹ́ẹ̀ rí nǹkan. Dákun ọmọ yìí, ó tó bí ọmọ ọdún mélòó báyìí?
Ọjọ́ ti lọ díẹ̀ náà lórí bàbá. December ni màá pé 20.
Ó pé 20 ọdún bó bá di December. Ọmọ ṣe o. Ọ̀dà, àmọ́ pàtó nǹkan tó bá wá sọ́dọ̀ mi ni pé o fẹ́ sóògùn owó.
Mo fẹ́ kẹ́ bá mi bẹ àwọn ìyá, àwọn ìyá òṣòròǹgà, kẹ́ bá mi bẹ̀ wọ́n, kọ́ bá mi package, ẹ bá mi package nǹkan kí n tiẹ̀, kí n wà, kí n máa lówó soft. Mo fẹ́ ra fẹ́ǹsà bàbá. Ọmọ yẹn kò gbúdọ̀ lọ bá yẹn. Dubai náà gbére tó bá dé gan, kán rí i pé bọ̀bọ́ yìí gan ti gbéra gan pé mo ti ra fẹ́ǹsà. Mo fẹ́ ra Benz bàbá, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mo dẹ̀ ṣe ń wò yín wọ̀n pé lóògùn, ọkàn mi dẹ̀ ti balẹ̀, mo ṣe dọ́dọ̀.
Gbogbo ẹ̀rọ sọ̀rọ̀. Igi gun nígbó, ẹ̀ ń sọ̀rọ̀. Ṣé bọ́mọ èèyàn ló ti ń gun láàárín ìlú yìí? Ó sì ló ti jìyà jìyà débi tó lápẹẹrẹ.
Mo ti jìyà, ọjọ́ ti pẹ́.
Ẹ wá wo bí irú àwọ̀ wo ni wọ́n fi mí pè gan-an, àti pé ta ló júwèé àyín fún ọ? Àwọn ọ̀dẹ awo tí ń fepó pàdé ìbọn, irú wọn ló pè ní. Àwọn ọ̀dẹ awo afọ́fúngbẹ́mu awo tí wọn ò mọ̀ tún yàtọ̀ sósì, sẹ́rù wọn ló pè mí ni.
Mo dẹ̀ ṣe ń wò yín wọ̀n pé lóògùn, ọkàn mi dẹ̀ ti balẹ̀, mo ṣe dọ́dọ̀.
Bẹ́ẹ̀ni rẹ sọ̀hún, bẹ́ẹ̀ni rẹ sọ̀hún, èmi ò wá sóògùn fúrú wọ. Dákun, tí n bá ní kó gba ẹgbá lọ́ọ̀ mi kọ́ lọ́ọ́ rí gbélé ìyá rẹ lórí kó lè bá lówó ọmọ gbélé. Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Àmọ́ bẹ́ẹ̀ bá bímọ, ẹ gbìyànjú ká ẹ mójútó dáadáa o. Àwọn tó bí ọ ò ráyè tiẹ̀, wọ́n ń wù ọ́ níran, ayé rẹ̀ sì fẹ́ bàjẹ́. Wá wo bí ibi tó wà yìí, mo lóògùn re, bẹ́ẹ̀ ni mo sì ní tìkà. Aláwo tó bá lóògùn re tí ó bá ní tìkà, ọ̀dẹ babaláwo ni. Èsè lèmi, wọn gbọ́dọ̀ bá wọn jẹran tu òkò sí ní mi, wọn gbọ́dọ̀ bá wọn jẹran mọ́dọ̀. Ọmọ òkò gbé mi lẹ̀, wọn bá tẹni wá tí mo bá wá bí ojú torí ẹni lọ. Tí ẹ bá ṣe pé mo rò pé mo nírú rẹ lọ́mọ tó ń kọ́ sí awo lọ́dọ̀ mi, wọn ò bá fi ẹ́ pàrokò sáwọn tó bí ọlọ́mọ ni. Torí níbo lẹ fẹ́, kí lẹ fẹ́ sọlé ayé ìdá gan-an? Kírú wọ sọ pé wọ́n fẹ́ sógun owó kó o jókòó síbi kankan sì máa gbowó wá bá ọ. Bẹ́ẹ̀ mi bá wá jẹ́ awo burúkú afọ́fúngbẹ̀mú àgbàlagbà, Wọ́n wàá gbé èédú lásán bí n bá gbé ilé ọlọ́wọ́ pé kọ́ ọlọ́rẹ̀ máa fi fọ́kọ̀ mu. Ọkàn máa ké èédú jẹ lásán, gbogbo sàlẹ̀kùn rẹ ní òdùdú. Àmọ́ wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ, wọn ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ. Ọ̀yá, ń bọ̀ lọ gbà wọlé. Ǹdẹ́ ǹdẹ́.
Ẹ ṣé.
Rádaràda. Ẹ máa wo o, ṣé ẹ ti rí kírú eléyìí kékeré yóò ti máa tójú wọlé aláwo kí ọ fẹ́ sóògùn owó? Béèyàn bá dánrú rẹ̀ wò, awo káwo tó bá ṣerú rẹ̀, béèyàn bá dánrú rẹ̀ wò, aláwo káláwo àbó níṣègùn kó níṣègùn tó bá ṣerú àjò bẹ́ẹ̀ fúnrú rẹ̀, ó yẹ kó rí ìbínú Elédùmarè, kó sì rí ìbínú àwọn tó láyé kan pẹ̀lú. Ọmọ àlè játijàti yóò kó ń sẹ̀ lọ́dọ̀ Elédùmarè tó dá mi. Tí jẹ́ fẹ́ gbàgbé tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀. Sì fẹ́ dórí gbogbo nǹkan kodò. Èyí tó láyé ẹ mọ́mọ́ sùn o, mọ́mọ́ sùn. Adékọ́ mo tiẹ̀ fẹ́ pè ní. Hello, ẹ rọra. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ ní ṣubú dànù. Ẹni tó sì da tiẹ̀ nù kò ní kọlù yín. Àwọn nǹkan kan ni mo rí tí mo sì fẹ́ pè yín ṣàkíyèsí rẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra sí o. Ilẹ̀ gbígbẹ ó ń yọ ní o, abẹ́lẹ̀ tàṣẹ ilẹ̀ tó tutù. Ẹ ní yọ̀ ṣubú o, àmọ́ tẹ́ ẹ bá gbọ́ kìlọ̀ ni. Ẹ wo bí ọwọ́ tó ti ń kawó tẹ́lẹ̀ kó mọ́ padà di pé kò ní rí nǹkan kà mọ́. Nǹkan tó burú ni. Orí tó ti ń sunú ibi tó dáa kó mọ̀ wá di pé yọ padà lọ gbé sun búkà.
Gbogbo àlàyé ń yé mi.
Kọ́mọ̀ wàá lè bá a rí bẹ́ẹ̀ ni mo fi ń ṣe kìlọ̀. Kẹ́ ẹ wá gbìyànjú kẹ́ ẹ gbọ́ kìlọ̀. Àwọn àgbàlagbà lẹ́ẹ̀ gbọ́dọ̀ bínú, because tẹ́ ẹ bá bínú ó léwu, ó léwu. Kódà kéèyàn tẹ̀yìn mọ́lẹ̀ kẹ́jẹ́ Ọ̀yọ́ ń bẹ, ẹ gbọ́dọ̀ bínú. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn tó láyé ni wọ́n rán mi sí yín o. Ṣe é sì mọ̀ pé ẹni táburú ọkàn tí ọkàn yàn á ní gbàdúrà káburú ọkàn, torí bọ́ bá ṣẹlẹ̀ ọ̀dọ̀ mi náà lẹ́ padà wá. Kó tó wá di pé yóò rí bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe kìlọ̀.
Kò sí problem, èmi gan yọjú sí yín sir. Ẹ ṣé.
Ìgbàkigbà tó bá ti ráyè, á tún máa sọ bójú bá pọ́njú.
Ẹ wá sir.
How are you?
Fine sir.
Kí ló wà nílé tí à ń lè jẹ?
Mo ṣẹ̀ṣẹ̀ àmàlà tó ń sìn ní sir.
Àmàlà, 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 àmàlà. Ok, ìyẹn náà wà ok. Bá mi prepare then take it.
Okay sir.
Lẹ́kọ̀ọ́, ó ló ti distribute ọjà yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni màá, mo ti distribute everything ní weekend yìí and àwọn client yẹn sọ wípé tó bá ti di next week, a máa gba àwọn owó wa.
Lẹ́kàn, hey, bí business yìí tó bá lọ sókè, tó bá lọ sílẹ̀, ọrùn ẹ ló wà. Torí tó bá wá gbé ọjà ní ọ̀sẹ̀ yìí ń sìn tí wọ́n mú wá, tó tún wá lọ́sẹ̀ tó ń bọ̀ tí wọ́n mú wá, kí ló máa ṣẹlẹ̀ sí company? Ṣé o mọ̀ pé ó máa run down?
Ọlọ́run ní jẹ́ kí àrírí yẹn lágbára Ọlọ́run. Ṣé rí ma, ẹ kàn mọ̀ ní o. Mo nífẹ̀ẹ́ yín gan-an ni. Ah, mo nífẹ̀ẹ́ yín o. Tó bá yẹ pé ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ yín tó lórí ẹ̀mí mi ni, ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣiṣẹ́ yín tó. Èèyàn tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ ni èèyàn ń ṣiṣẹ́ ẹ̀ dáadáa. Èèyàn máa ń ṣiṣẹ́ ẹ̀ tọkàntọkàn. Èèyàn máa ń ṣiṣẹ́ ẹ̀ délẹ̀délẹ̀. Ṣó ti yé yín sìn? And then, madam, ṣe rí kàkà kí ilé iṣẹ́ máa lọ sílẹ̀, ó máa máa gbòòrò sí ni torí tí èèyàn bá ń fi ìfẹ́ ṣe iṣẹ́ ẹni tí èèyàn nífẹ̀ẹ́ sí, ọ̀gá, á máa dàgbà sí ni. Ẹ ní problem at all. Ẹ ní problem.
Mo mọ̀ pé ó lè bọ ojú mi jẹ́, torí ẹ̀ mo ṣe kó gbogbo ẹ̀ lé ẹ lọ́wọ́ kó máa darí ẹ̀ bó bá ṣe wù ẹ́. Make sure kan sanwó yẹn next week o.
Yes, ma.
Mo tó ṣẹlẹ̀, jẹ́ kí n lọ ṣètò cash in fún ẹ.
Okay.
So wàá lè fi gbà mí.
Okay, good.
So wọ́n lè mí ẹ̀ for this weekend àbí báwo?
Yeah, very good. You're welcome.
Ọ̀rọ̀ àbọ̀ mú bọ̀.
All right, madam. Yeah.
Ìfẹ́ ayé mi ò bàbá má ṣe jẹ́ kó pẹ́. Torí ọ̀tọ̀ lówó níní, ọ̀tọ̀ nílé kíkọ́, ọ̀tọ̀ ládé orí o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra o. Ká máa ṣọ́ra. Gbígbà bá ń yẹ ni ọ̀gá ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́.
Yeah! No! No! No!
Sorry, sir. Kí ló ṣe yín, sir?
Are you asking me? Come here, Lekan. Stand up, I want to see you.
Ah, kí lẹ fẹ́ kí n ṣe fún yín, sir?
Lekan.
Sir.
Lekan.
Sir.
Ṣé ọ̀gá ẹ̀ kò sọ fún ẹ pé òun lọ́kàn lé ni?
Mo mọ̀ sir, mo mọ̀ yín pé ìlọ́kàn wọn, sir.
So, ó mọ̀ yí pé èmi lọ́kọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Then that shows you are stupid.
Ó ní kí ló ṣe lẹ́kọ̀ọ́? Ah, kí lọ́mọ lọ́mọ ṣe fún ẹ? Kí ló ṣe fún ẹ? Kí ló ṣe fún Adé? Àwọn ẹ̀jẹ̀ ṣe kí ni? Tàbí mo kí ẹni pa lẹ́kọ̀ọ́ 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 ẹni pa máa mú kí wọ́n kàn. Irú kí ládé ṣe fún mi báyọ̀ lọ́wọ́? Lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run.
Ìgbà láṣọ ìgbàlẹ̀
Kí bàbá burúkú yìí kó máa sọ fún mi pé òun ìmájí pé mi àti Lékan à ń tẹnu bọ́ra wa lẹ́nu, à ń rò máa ṣe ara wa. Ní bàbá yìí wọ ọmọdé yìí mọ́ra, ó dé sẹ́ nígbò nímú gbù àfi bí àwọn àgbò tó máa ń kàn ọ̀rẹ́ mi. Tí máa wọlé, ẹ̀jẹ̀ ti kú gbogbo lẹ́lẹ́bí ilé alápàtà. Wo nǹkan tí bàbá yìí fẹ́ fi gbèsè ayé mi ṣe. Bàbá yìí ti fẹ́ bà ayé mi jó, ti fẹ́ pa mí báyìí. Lọ́mọ lọ́mọ, ọmọ lọ́mọ, àtijọ́ lọ́mọ yìí ti ń bá mi ṣiṣẹ́. Morogo.
Dúró náà, mo rí rẹ̀. Ṣé má bínú, àbí ìwọ àti mánéjà ẹ jọ ń ní nǹkan kan pọ̀ lóòótọ́?
What are you trying to say? Ṣé o trust èmi ọ̀rẹ́ ẹ ni? Èmi àti Lékan.
Èmi náà sọ, ṣé bọ́n lágbàlagbà ò kì í ṣe lágbàlagbà ni? Báwo ni irú bàbá yẹn ṣe máa sẹ̀yàn ń gbò ní mú? Ah ah, I cannot phantom this. Kò yé mi, kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí?
Ṣé o ti ẹ̀rí báyẹn sọ̀rọ̀ yìí? Lékan wà lọ hospital. Hospital ló wà. Bóyá ọmọ ọlọ́mọ máa kú. Bóyá ó máa yọ Ọlọ́run tẹ̀ ní jẹ́ kó kú. Mi ò tí mọ̀, pàǹtí ẹ̀jẹ̀ mẹ́ta ló ti gbà kí tó kúrò bẹ́ẹ̀. Bàbá ìfẹ́ bà ayé mi jẹ́, bàbá ìfẹ́ pa mí.
Ẹ wo, calm down, calm down, Moríire. Wo, kí bàbá yìí tó dáràn sí ẹ lọ́rùn, máa advice kó mọ nǹkan tó máa ṣe sọ́rọ̀ rẹ̀ o. Because bá ṣe ń wọ̀rọ̀ yìí sí, à ń pè lówe, ó dẹ̀ ń láàrónú.
Kó tó sọ, èmi láti ìgbà tí bàbá yìí ti ṣorí burúkú tó ṣe yẹ, ó ti lọ́ lu ẹ. Ó tiẹ̀ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi wá mọ́. Mo fẹ́ pe dókítà. Bọ́lẹ̀ mọ́tò.
Calm down, tí ẹ jẹ́ kúkì díẹ̀, kúkì máa ń jẹ́ kéèyàn feel it.
Èmi ò jẹ́ ọ̀rọ̀ kúkì kan ló bá mi. Jọ onínọ́mbà mánéjà mi bá mi pè àbí mi mú fóònù
Calm down, Moríire, ń jẹ́ cookies díẹ̀.
Ọlá, kí ni outcome nǹkan tó bá bọ̀ lọ́dọ̀ ìyàwó mi?
Adé, ẹja ni o, kì í ṣàkàn o. Arábìnrin yarí gan ni o. Kò sí nǹkan tá a sọ fún tán kò gbà. Ó lóun ò ṣe mọ́ sẹ́. Ó ní òun ò ṣe mọ́ ló ń ṣe kúrò nílé fún ẹ. In fact, ó tún wá sọ pabambarì, ó ní pé tí ìwọ gan fúnra rẹ ò bá kúrò nílé òun yìí tá a wà yìí in the next 7 days, ó máa fi ọlọ́pàá ṣe ẹ́ ń dì.
Ẹ bọ̀ tó o bá sì bá mi bẹ́ẹ̀.
Ṣebí ijọ́ tí wọ́n wá sọ́dọ̀ mi tí mo pè ẹ́ lọ síta tí mo sọ pé mi fẹ́ kí ìyàwó mi mọ̀ nǹkan kan, mo rántí kí ni mi ò bẹ́ẹ̀ sọ tán tó dẹ̀ sọ fún mi pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Lẹ́yìn ìgbà yẹn ló tún lọ nà náà. Ó sọ ọmọ ọlọ́mọ di punching bag, ó sọ̀rọ̀ ẹ di Maybag, àbí ẹ̀ kí lẹ̀ ń forúkọ ẹlẹ́sẹ̀ yẹn, Mayweather. Kí ló ń ṣe ẹ́?
Iṣẹ́ èṣù ni.
Ẹ́ nà èṣù náà ni.
Iṣẹ́ èṣù ni sórí mi ò mọ nǹkan tó máa ń gbé mi wọ̀. Nítorí ìfẹ́ tí mo ní fún òun ló dàbí ẹni pé máa ń jowú.
Èyà.
Mo love ẹ.
Ọ̀rẹ́, tó bá nífẹ̀ẹ́, ó tọrọ délẹ̀ kan, tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, wàá máa fún ní egg treatment. Ò ní nà. Èèyàn kì í nà fẹ́ ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, èèyàn máa ń kẹ́ ni, wàá máa kẹ́, wàá máa gẹ̀. Ó mọ̀ pé tá a bá fẹ́ kí ẹyin fọ́, a máa ṣe báyìí, a máa ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ pé àní fẹ́ dìímú kokoko tó dà mọ̀ kó lè fọ́. O dẹ̀ ní fẹ́ yọwọ́ tó mọ̀ pé tó bá bọ́lẹ̀ ó máa fọ́ pù. Ẹ̀hẹ́n, bí èèyàn ṣe ń ṣe ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́, wàá máa kẹ́ ni. Èèyàn kì í ó báwo ló ṣe máa ṣí ọwọ́ sókè tó máa gbá ẹni tó sọ pé ó nífẹ̀ẹ́? No, o love ẹ̀. No love ẹ̀. Irọ́ ló ń pa.
Ìfẹ́ tí mo ní sí ni mi ò mọ nǹkan tó máa ń gbé mi wọ̀. Mi ò mọ, mo nífẹ̀ẹ́. Tí n bá nífẹ̀ẹ́ mi ò ní máa jowú. Owó jíjẹ ni.
Owó yẹn náà lọ́wọ́ kó bẹ́ẹ̀ sìn. Ọmọ ló máa fọlọ́pàá ṣe in the next 7 days yìí, torí ìwọ ti gbà pé òun ní ilé ayé ẹ̀, òun lórí láìlè. Àbí òun kọ́? Ẹ̀hẹ́, ilé ẹ̀ ló wà náà, wá ṣí ẹ, wàá lọ máa sun street. Alọ́mọ yóò wojú mi rí, kò sí nǹkan tí mi ò bá sọ tán. Ìyàwó mi ń kúnlẹ̀ fún èmi náà fẹ́ máa dọ̀bálẹ̀, ó dẹ̀ ní kí n má waste dọ̀bálẹ̀ mi, pé ó ní, "Uncle, I have made up my mind, he has to go."
Mi ò fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ tó yarí kanlẹ̀, kólódì mi máa padà bẹ̀rẹ̀ sí ní ráre. Bó jẹ́ kí n ṣèwé, kí n ṣèwé fún, mi ò ní fọwọ́ kàn mọ́.
Adé, Adé. Òun ò ready láti gba ìwé kankan lọ́wọ́ wa ń sìn. Àtòrí orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀ ni ò bá wí fọmọ ẹni agbọ́. Mo sọ fún ẹ o. Gbogbo àti mò ń bẹ sọ̀rọ̀ ẹ̀ ṣe lójú ẹ̀ ń tu báyìí bí ìgbà tí Ṣàngó ń spit fire. Ò gbọ́ tèmi, ó délẹ̀ ń sìn, ó dìkọ̀. Ó sọ̀rọ̀ ẹ̀ di abẹ̀ṣẹ́kú bí òjò. Mayweather ń ṣe tiẹ̀, ó fi make owó, ìwọ ń sìn, ó já tiẹ̀, ó fi lose everything, ó fi lose ìfẹ́, ó fi lose owó, ó fi lose gbogbo nǹkan lé ayé yìí.
Yá mi lọ́gbọ́n ta lè lò.
No, gbogbo advice tí mo ní láti fún ẹ, o ti waste ẹ. Torí ń sìn lórí ọ̀tọ̀ wá jẹ́ lórí ọ̀rọ̀ ẹni, kò sí nǹkan tá a lè sọ, ọmọ yẹn ready láti gbọ́. A ní òun ojú mi rí eléyìí, ó wò mí, ó ní, "Uncle, look at my face." Mo dẹ̀ wo ni pé I'm done with him. Kò sọ bẹ́ẹ̀ rí. She's done with you. She doesn't want to have anything to do with you again.
Ọlá, mo yóò tán, mo wá ń wá bẹ́kùnbẹ́kùn.
Mo ń ṣe Mayweather ni. Mayweather ń fi tiẹ̀ make owó, ìwọ fi tiẹ̀ lose owó.
Ọmọdé dẹ̀ nífẹ̀ẹ́ mi, gbogbo nǹkan tí n bá fẹ́ ló ń ṣe fún mi.
Ọmọ kò nífẹ̀ẹ́ mọ́, torí ìgbà yẹn ó nífẹ̀ẹ́ gan bẹ́ẹ̀ ó ti lose ẹ̀.
Fọ́ba tí kò ládé lórí. Kò mà sápọ́nlé o fọ́ba tí kò lólórí láàfin. Kò mà sápọ́nlé fóbìnrin tí kò ládé lórí. Kò mà sápọ́nlé o fọkùnrin tí kò náyà nílé wa. Adé orí ṣe pàtàkì, ó ṣe kókó wa. Mo tọrọ ọkọ alálùbáríkà tó máa bá mi kalẹ̀. Mo tọrọ aya alálùbáríkà tó máa bá mi kalẹ̀ o o o o. Alálùbáríkà ọkọ ni. Alálùbáríkà ọkọ ni o. Bọ́mọdé bá tó lọ́kọ,
Hello, Lẹ́kan.
Madam, ṣé ò sí tẹ́yìn pè mí lórí?
ó ní láti lọ́kọ
Wá bá mi nílé, mo fẹ́ rí ẹ.
Ah, madam, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo fẹ́ rí ẹ, wá bá mi nílé.
Kí n ṣáà máa bọ̀ wá báyìí.
Lẹ́kan, ṣé o mọ̀ pé o kọ̀rọ̀ sí mi lẹ́nu rí?
Ah! Ẹ kò sí mọ́tò lọ́wọ́ mi báyìí o.
Bí tẹ́gísì kó wá bá mi nílé.
Ok. Mo ti gbọ́. Mo ti gbọ́, madam. Mo ti gbọ́, mo ti gbọ́ ma. Ah, oh God, irú kí leléyìí bá nítorí Ọlọ́run. Ẹ lémi tí mo ti ṣiṣẹ́ látàárọ̀ tó ti rẹ̀ mí kí n fẹ̀dọ̀ lórí òórùn kí n sùn. Wọ́n tún pè mí ní táìmì pé kí n máa bọ̀ lóru tí táìmì ti lọ báyìí. Ẹ dúró náà, kí ló lè máa ṣẹlẹ̀ sí madam tí wọ́n fi ní máa bọ̀ kí wọ́n á rí àwọn nísinsìnyí? Àbí àwọn àtọkọ wọn ní problem ni? Àbí wọ́n ní issue, wọn ń jà ni? Èyí tó bá ní issue tó bá ń jà, ṣé mi wá ni máa bá wọn parí ẹ̀? Ẹ́ ọkọ wọn ò dé like mi.
Yóò like mi rárá, kò fi ibi kankan fẹ́ràn mi rárá. Ó mi ò lọ o, máa pa fún mi lọ sí ìlú ẹ̀kọ́ tẹ̀ sí wa, ó ti rẹ̀ mí. Ah, ó ti rẹ̀ mí lẹ́tí ṣú náà, báwo mi fẹ́ ṣe ra mi.
Alálùbáríkà ọkọ ni. Alálùbáríkà ọkọ ni o.
Ọlámilékan, ó ṣe ó kó àdúró tì mí. Àtìgbà tí mo ti mọ̀ ẹ́, ó máa ń dùn mí nínú ni. Even tí inú mi bá bàjẹ́, tí mo bá ro nǹkan, tó bá ti bá mi sọ̀rọ̀ báyìí, inú mi á dẹ̀ dùn. O ò gbómi lẹ́nu rí. Ṣé ló dàbí ẹni pé ilé kan láti jọ wá? Bí ọmọ ìyá àti bàbá ló máa ń ṣe fún mi lẹ́kan. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ọ̀gá, kí ni nǹkan tẹ́ fẹ́ sọ fún mi tó wá le tó tó yìí, tó ń gba omijé lójú yín? Àá, ẹ̀yin náà mọ̀ wípé gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ni máa ṣe fún yín láti lè jẹ́ kẹ́ rí dùnnú, kálàáfíà lè jọba nínú ọkàn yín. Kí wọ́n ló dé tẹ́ wá ń sunkún? Ẹ sọ fún mi náà.
Ó ṣe ọ̀rọ̀ tóbi títí ká fi ọbẹ̀ bò. Ẹnu náà la máa fi sọ. Ẹnu la máa fi sọ.
Madam, mi ò fẹ́ràn bẹ́ ṣe ń sunkún yìí o. Mi ò fẹ́ràn bẹ́ ṣe ń sunkún yìí o. I mean, anything tó bá ṣẹlẹ̀, ṣe bẹ́ẹ̀ nínú la máa fi sọ, á dẹ̀ wá solution sí. I said I would do anything, anything tẹ́ bá fẹ́ kí n ṣe fún yín ni mo máa ṣe fún yín. So tell me, ẹ sọ fún mi, ẹ ọ̀gá.
Ọlá,
Ma?
mo fẹ́ jẹ́ kó fẹ́ mi. Mo fẹ́ jẹ́ kó jẹ́ adé orí mi. Mo fẹ́ máa bá ẹ jí. Mo fẹ́ máa bá ẹ sùn. Ìwọ ni mo fẹ́ máa rí ní gbogbo ọjọ́ ayé mi. Bó èmi mọ̀ kó máa ṣòro fún ẹ o. Àmọ́ tó bá fẹ́ kí n kú, kó ló fẹ́ mi. Bó tó bá fẹ́ kí n kú, kó fi mí ṣe ìyàwó ẹ.
Èmi.
Yes, darling. Yes.
Fìgbà bá ń yá ni ọ̀gá ṣe jẹ́jẹ́ o. Ká ṣe jẹ́jẹ́.
What can I do for you, please?
Madam, mo wá bẹ̀ yín ni. Ẹ ṣàánú mi, ọmọ kékeré ara mi ni mí. Ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín torí Ọlọ́run, mo bẹ̀ yín ni mà. Ẹ jọ̀ọ́.
Oh, madam, what are you talking about? Ẹ kàn ń sọ̀rọ̀, mi ò mọ nǹkan tẹ́ ń sọ. Kí n fìyàn kan lẹ̀ lọ́rùn, kò yé mi.
Ah, madam, madam, mo dẹ̀ ń bẹ̀ yín látàárọ̀. Ṣé nítorí gbogbo mẹ́ríkè tẹ fi kún ojú? Ẹ ti náà gbára, ẹ ti náà gbòòrò, ẹ fi mílẹ̀, ẹ jẹ́ kí n enjoy ọkọ mi. Ọmọdé ara mi ni mí, láti gbà tọ́kọ mi ti ń fẹ́ yín mi ò ti rójú ẹ̀ ńlẹ̀ mọ́, ẹ ṣàánú mi.
Oh, ẹ wọnú ilé mi wá. Ẹ kàn ń sọ̀rọ̀, ẹ kàn ń lanu, ọ̀rọ̀ dẹ̀ ń jábọ́ lẹ́nu yín. Tó bá wo èmi àti yín, ṣẹ́gbẹ́ lèmi àti yín. Ẹ̀yin ò mọ bó ṣe máa edit ọ̀rọ̀ rárá. Moreover, Lékan ò pè mí rí kó introduce mi sí yín àbí kó introduce yín sí mi as ìyàwó. Ẹ kàn dẹ̀ wọnú ilé mi wá. Ẹ wá ń sọ̀rọ̀ sí mi pé mo ti gbó. Lékan rí mi pé mo ti gbó náà ló ṣe fẹ́ mi. For your information, oyún tó wà nínú mi, Lékan ló ní. Bó tẹ́ bá fẹ́ ṣe sí kẹ́ ṣe sí, okay? Stupid woman.
Wo, wọ́n ti sọ bẹ́ẹ̀ náà, wọ́n ti ní ẹni ilẹ̀ lẹ́ni ẹ.
Tí kò hàn gbọ́dọ̀ gbé sórí bẹ́ẹ̀dì, ó máa padà jábọ́ ni. Ládùúrú bí mo ṣe bẹ̀ẹ́ tó, ó mọ̀ pàgbàlagbà ni, ṣé òótọ́ Ọlálẹ́kan bí ni? Ó wá ní olóyún fọkọ mi. Ah no, ẹ̀yin ìyá ẹ̀, ẹ̀yin ìyá ẹ̀, ìyá ni ẹ̀, ìyá ni ẹ̀ náà. Ah, ó dẹ̀ lóyún fọkọ mi. Ah, Ọlọ́run máa fi ẹ̀ jẹ́ o, ó rò pé ó lè cheat mi. Ah, ó lè cheat mi láéláé.
Shut the crap! Kò wù mí kí n sọ̀rọ̀ lálẹ́. Àmọ́ nǹkan tó mú ẹ tó wọnú ilé mi wá, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi, wàá ríra ẹ̀ sìn. Ọlọ́pàá ni màá fi mú ẹ. Wàá mọ̀ pé tó bá ju ni lọ láyé, ó lè sọ nínú. Sílífà, lọ bá mú fóònù mi, ọlọ́pàá ni màá fi mú ẹ.
Ẹ àti ẹ tètè máa lọ.
Are you okay?
Ẹ máa lọ, máa lọ.
Ọlọ́run á dá.
Ẹ má bínú torí Ọlọ́run. Bó ṣe kó dédé tó kàn dúdú wọlé, èmi rò bóyá ìkan náà àwọn sọmọrí tó máa ń wá wa wá ní. Mi mọ̀ pé lórí ibùkún aláyé bàjẹ́ ni ẹjọ́ nítorí Ọlọ́run.
Ìkọ́nú àwọn sọmọrí tó máa ń wá mi wá.
Bẹ́ẹ̀.
Sílífà,
Má.
ó rí i pé mi lè pariwo. Tí ó bá jẹ́ condition tí mo wà, mi ò lè pariwo. Ijó tí irú nǹkan báyìí bá tún repeat ara ẹ̀ nílé yìí, wàá kó ẹrù ẹ wàá tẹ̀ lóní tìyìn. Get out!
Ṣé báyìí bomi tútù wá?
Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra o o o. Ká máa ṣọ́ra.
Kíyàwó ẹ wọnú ilé mi wá, kó wá máa sọ̀rọ̀ kò bá kùn gbé fún mi.
Gbígbà bá ń yẹ.
Ó sọ̀rọ̀ sí mi débi pé mi kàn lè máa ké lójú ẹ̀ ni. Ó lé mi Mary Kay ni màá fi ń gbéra. Èmi ìyàwó ní pancake. Èmi arúgbó ọjọ́. Ṣé mi ò tó bílẹ̀ kan ni? Tẹ́mi gbọ́kọ́ lọ́wọ́ òun. And tí bá dẹ̀ máa wò lẹ́kàn, ó yín introduce obìnrin kankan sí mi rí pé bóyá fiẹ́nsì ẹ̀ ni. Ká bàbá sọ pé torí ẹ̀ mo ṣe gbà. Ó bú mi, ẹsẹ̀ mi wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́.
Sweetheart, má sọ fún mi wípé Títí wá sínú ilé ó wá ń bú ẹ.
Ẹ títí yẹn náà ló porúkọ rẹ̀.
Ó sọ̀rọ̀ sí ẹ nínú yíyẹ. Ẹ dùnà, ìgbà tó ṣe gbogbo nǹkan tó ṣe, kí ni nǹkan tó ṣe fún?
Kò jẹ́rìí ẹni tó ní. Gbogbo bóyá sọ̀rọ̀ sí mi tó, bó ṣe dùn mí tó, mo fẹ́ pọ́lọ́pàá fún ni. Ó sá lọ mọ́ mi lọ́wọ́ ni. Ó sá lọ ní o.
Shit, ó dẹ̀ dùn mí ṣá. Ó dùn mí Ọlọ́run. Nǹkan tí mo expect pé ó máa sọ fún mi kọ́ ni mo gbọ́. But at the same time, kò sẹ́ni tí ó kì í ṣe mistake. Ní ọjọ́ mi, lọ́jọ́ mi ni mo sọ tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀. Tí ọmọ olórí burúkú tó ń pè ní Títí yẹn tó bá wọnú ilé yìí wá, tó wá bá ẹ, tó wá sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí ẹ. Nǹkan tó máa ṣe ni wípé òní bá ágí o, wàá máa wúràn, wàá kọ̀ wọ kitchen lọ́ntì ẹ̀ ni. Wàá lọ wá bàásíà tó tóbi, wàá fi gbé omi lé náà, omi yẹn á gbóná dáadáa, wàá kọ̀ yí dálé lórí.
Omi gbóná.
I'm telling you.
Kí n dá lé lórí.
Àwa bú ara ẹ̀ tòrótòró. Mo mọ̀ pé láìnà ló máa wọ̀ wá. Àwọn aṣọ Íbò ló máa ń wọ̀ kiri ilẹ̀. Ìgbà táwọn ta tiẹ̀ wà pẹ̀lú ẹ̀gbọ́n táwọn help ìgbésí ayé ẹ̀ tá bá fún un lówó gbogbo lọ ṣe shopping, Yíbò made ni. Kọ̀sọ́ ọmọ tó ti fìṣẹ́ tọ́ láti kékeré ni ìṣẹ́ ti ń gbá wọn wẹ̀, ó ti bá mu lẹ̀. Àwọn òbí ẹ̀ bọ́ ṣe wà inú ghetto ló ń gbé. Ghetto ni mo ti ń ṣàánú ìgbésí ayé ẹ̀ díẹ̀díẹ̀. Mo ṣe ń rò pé kèké gbá owó fún wọn kọ́ lọ fún owó tilẹ̀kùn, ó tilẹ̀kùn àánú ilẹ̀kùn ó dẹ̀ ti mọ́ra ẹ̀. Ó wá sínú ilé wa ń bú ìyàwó tèmi, ìyàwó tèmi oníwà arúgbó. Ẹ gbà mí. Ìwọ ìyẹn àríwọ̀ á máa pè wọ́n lárúgbó. Ìwọ tó fún àìtó dàbí màmí wọ̀tá ẹ wọrun. Ẹ wọ ọmọ bó ṣe rí, ẹ wọ ọmọ bó ṣe fine. O tún lẹ́run ojú. Ṣé òun lówó lẹ́run ojú àbọ̀ owó ra makeup? Ẹ́ ó wá ń jẹ́ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa dùn ẹ́. Kó yẹ kó dùn ẹ́ náà. Ìyẹn alákìísà. Àwọn òbí àwọn fámìlì ẹ̀ ni mò ń bọ́ wọn. Ṣé nígbà tó wá rí pé mo ti marry, mo ti responsible? Because kò yé mi o, mi ò mú lọ sí registry àbí kí wọ́n á dáhùn lọ́dọ̀ àwọn òbí ẹ̀. Mo kàn ń ṣàánú ẹ̀ ni. Ó wá rí pé mo ti marry. Ṣé kò yẹ kó rọra máa yọ mí jẹ? Ẹ́ kó rọra máa yọ mí jẹ. Kó rọra máa gbowó ẹ̀ pàṣípàṣẹ. Mo kí mo nífẹ̀ẹ́ o dẹ̀ mọ condition tó wà. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, sorry sorry. Ọmọ mi gan inú ti máa bí báyìí sí because ó ti ń bínú. Ó dẹ̀ sọ pé tí obìnrin bá ti ń bínú, ọmọ náà máa bínú ni. Hmm? Sorry my baby, my baby, Àyìndé Adé. Hmm? Sorry, it's alright baby.
Ṣọkùnrin ló wà níbẹ̀.
Ọkùnrin ni, ó jẹ́rìí èmi tí n bá sànzá èèyàn.
Òbí ayọ̀ rí ọkùnrin ní ọkùnrin làdá ní akọ́lù gidan yà lọ ṣe top up. Oyè ẹ̀kọ́ orí ọmọ yẹn lè straight padà, o ti understand níṣọ́. Ìṣọ́nú lé. Ayé títí ò máa ní dáa o. Títí ò ní ṣáà tó dáa jẹ́ níbi tó bá wà lórí burúkú ọmọ. Bébí nìṣó tí bí ẹni kò.
Alálùbáríkà tó máa bá mi Alálùbáríkà ọkọ ni. Alálùbáríkà ọkọ ni o. Bọ́mọdé bá tó lọ́kọ, ó ní láti lọ́kọ ni o. Ìfẹ́ ayé mi ò bàbá má ṣe jẹ́ kó pẹ́. Torí ọ̀tọ̀ lówó níní, ọ̀tọ̀ nílé kíkọ́, ọ̀tọ̀ ládé orí o.
Where's my husband?
Báyé bá ń yẹ ni ká máa ṣọ́ra.
Yeah, my back.
Pẹ̀lẹ́.
Yeah, it is painful. Oh,
Pẹ̀lẹ́ mà.
Mo rí rẹ, mo rí rẹ, mo rí rẹ, mo rí rẹ.
Ìgbà láṣọ ìgbàlẹ̀ wù. Ìgbà tó kókó lò tó fi ṣe wà láwùjọ.
Máa bẹ̀rù lọ sí mọ́tò gbàgbà gbàgbà gbà kọ́ ni.
Aláṣejù ni ó
Sorry, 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 sorry. Let's go, let's go, come on.
Aláṣejù ni ó
Oh my goodness, take it easy. I don't want you to shout. Mi ò fẹ́ kó pariwo ṣùgbọ́n báwa lè wà, mi ò fẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ jọ torí Ọlọ́run. Jọ, please. It's alright, it's alright, darling. It's alright, it's alright, it's alright. It's alright, take it easy. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹ máa gbèsè lẹ́kọ̀ọ́. It's okay, it's okay. Don't shout. I don't want you to shout. I don't want you to scream again. Mi ò fẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tá à ń sọ, okay?
Okay.
Please. It's alright, baby. It's alright. Come on, come on, come on, baby. Má bẹ̀rẹ̀ jù, ṣé mo fẹ́ bẹ̀rẹ̀ kó bẹ̀rẹ̀ jù, má jẹ́ kó yọ ọmọ mi tẹ̀ ọ́ jà lọ. Pẹ̀lẹ́, no. Let's go, let's go. Let's go. You're a strong woman. You're a strong woman, you know that?
This
Sorry,
is painful.
sorry, sorry. I know, I know. Oh my God. Baby, baby, o ní láti take it easy. You understand? Jọ, jọ. Má jẹ́ kó yọ ọmọ mi jábọ́ jọ torí Ọlọ́run, jọ. Jọ, take it easy jọ torí Ọlọ́run. Pẹ̀lẹ́, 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 baby, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, sorry.
Díẹ̀ díẹ̀ ni o.
It's okay, baby. It's okay.
Díẹ̀ díẹ̀ ni o. Ẹ fẹ̀sọ̀ láyé, ẹ fẹ̀sọ̀ ló gbà ó, kó lè bá yẹ wá kalẹ̀ ni o. Báyé bá yẹ ká máa ṣọ́ra o.
Alpha.
Ah, wo Olúwa ti ṣe wọn.
Ìyá ló ṣe
Get out of my sight. Kí ni ìtumọ̀ ọ̀gbìn ẹ̀?
I'm sorry, inú mi dùn ní ọkùnrin àwọn mi rí.
Ká ṣe jẹ́jẹ́.
Ilé tó lè lọ, ṣe inú mi dùn ní.
Ìgbà láṣọ ìgbàlẹ̀
Ìlú nínú ṣe mo dúpẹ́ o. Ah!
ìgbà lòdèrè kókó ń lò tó fi ṣe wà láwùjọ wa.
Madam tuntun.
Tó fi hàn. Aláṣejù ni ó fọyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Bẹ́kúnbẹ́kún ni o. Bẹ́kúnbẹ́kún. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrú pẹ̀lẹ́. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi ń pàmùkùrú pẹ̀lẹ́. Àgbà tí ó kẹhùn wá padà kẹ́tàn sáré wá. Àìnítẹ́lọ́rùn ilé ní tú. Àìnítẹ́lọ́rùn wàhálà ló ń dá sílẹ̀ Olúwa. Àṣejù bàbá ṣe dé, aláṣejù ni ó fàyọ̀ fọ́. Aláṣejù ni ó fàyọ̀ fọ́. Ọmọ orí ẹni dàgbé sórí bẹ́ẹ̀dì o, tí kò bá ṣọ́ra yóò padà rí bọ́.
Yóò padà rébọ̀ wá, ojú wa ni ó ṣe. Àfi orin kìlọ̀ ìwà fẹ́ni tó bá fẹ́ gbọ́. Àforin kìlọ̀ ìwà fẹ́ni tó bá lóye o. Àlọ́ba mo ké tọ̀tọ̀ o. Wọ́n ní wádìí ohun gbogbo dájú. Òtítọ́ tó ń bẹ níbẹ̀ ni ká má ṣe jẹ́ kó bọ̀ o. Ká dòdòdó mú kó má lọ dàbámọ̀ fún wa. Báyé bá